Ta ló mọ̀ di ọ̀rọ̀ kó wá rí? Inú òkùnkùn láàyè, ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ láyé wá kiri. Kò yẹ kó lè tó báyìí o, abẹ́ òrè gbé. Scapegoat bẹ́ẹ̀ la ò mọ̀ ká máa wò. Àṣírí ni.
That Mr.
Bọ́mọdé ń gé gidi gbọ́, àwọn àgbà fọwọ́ lẹ́rọ̀ o, wọ́n ń wọ̀nyẹ.
That man, I don't like him at all. He's too wicked. Doesn't he have children of his own? Eh? Doesn't he have children of his own?
Wọ́n wo bí tígi máa ń wó sí.
Ah, where are you going to?
Gbàbí má gbà bẹ̀ yẹn, gbà bẹ̀ yẹn má gbà bí.
Hey, Abuja there. Maybe me too, I will do this redeploying thing and move to Abuja.
Kẹ́ni má máa ṣìnà máa ní ọ̀rọ̀ yìí ga kàyà o.
Ah, husband kill you there. Na only husband you know. Ah,
Ẹni bẹ Ọlọ́run ọmọ.
see, it's not possible.
Your own is even worse.
I swear.
You are finished. Now to go back. Nothing.
I'm so sorry.
Hey!
See my body.
I don't even understand. Are you blind?
I'm sorry. I'm so sorry.
No, you are not sorry.
I'm really sorry.
Ah.
Honestly, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú.
See our body.
Uh-uh.
I'm so sorry. I'm sorry. I'm sorry. I'm not a man like that.
You are sorry. You're not sorry. No, you are not even sorry.
Ẹ má bínú, mo ń kánjú lọ síbi kan ni.
Ẹ̀ ń kọjá ẹ̀ mọ́ mọ́tò wa ni.
Mo ti bẹ̀ yín pé kẹ́ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Okay, please. Tẹ́ bá máa ẹ jẹ́ kí n dá yín padà sí Corpus Lodge kẹ́ lọ change. So sorry.
Let's go back, Joe.
Please now, I'm sorry.
What?
Let me just take you back to the lawyer.
Let's go.
I don't mind. I'll drop you at the Corpus Lodge. Please.
Are you sure we should go?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm sorry. So sorry, yeah?
Let's go.
Sorry, sorry.
Ah.
Ẹ má bínú, ẹ wọlé.
Sorry. Àbí ṣé àjókòó wájú?
Ẹ̀yin ẹ wọlé síwájú.
Wá jókòó síwájú.
Ẹ̀yin ẹ wọlé síwájú ẹ.
Condition ẹ worse gan. Pẹ̀lẹ́, wọlé wọlé tiẹ̀.
Sorry, eh? I'm so sorry. Sorry. Ẹ má bínú.
Pẹ̀lẹ́.
Where were you rushing to?
Ẹ má bínú. Mo fẹ́ lọ wo babe mi kan ni. Ẹ má bínú.
That's why you are driving like that.
Rò pé bọ̀bọ́ yóò ní stop lẹ́ẹ̀kan bó ṣe splash omi sí mi lára.
Kò ṣe ní stop nígbà tí kò stupid.
Nígbà tí o mad, ẹ tẹ mọ nǹkan tèmi ń rò.
What were you thinking?
Kí lẹ̀ ń rò ó?
Bọ̀sí kan náà. Ká ní pé kò dùn àwọn bàbá bàbá ẹ̀ ni màá lọ fẹjọ́ ẹ̀ sùn.
Àǹtí Mojí.
Bàbá bàbá ẹ̀ lòun lọ. Irọ́ ni o.
A máa gbọ́.
Mi mọ̀ pé mọ̀yàn tó yẹn.
It is at the same level with una. Eh? Ẹ wo, NYSC Director General, nọ́mbà ẹ̀ wà níbí báyìí, direct line ẹ̀. Zonal coordinator yín gan-an, àbúrò mọ́ mi ni. CLO gan tẹ́ tó bá lọ lọ́sí ọ́fíìsì ẹ̀, ẹ máa máa gbọ̀n gbọ̀ngbọ̀n kiri. Pàdí mi ni ó tún ó ṣe bó pè mí láàárọ̀ ẹ̀ gan.
Ah.
Kéne ká ní pé kò stop tí máa fẹjọ́ ẹ̀sùn even one mi tẹ̀ ní láti pe director gan kí n kàn pé bóyá zonal coordinator lásán ó máa tún NYSC ẹ̀ ṣe one year without pay.
Mojí. Mojí for NYSC director. We'll start campaigning for you.
Mojí for NYSC director. Jẹ́ ká lọ loud ẹ̀. Mojí for NYSC.
Ẹ jẹ́ ń gbọ́ràn, ṣé mo sọ pé mo wà position ni? Èwo ló ṣe?
Jẹ́ ká fún position.
Pẹ̀lẹ́, má bínú.
Mo fẹ́ ká yé mú un nípò ọ̀rẹ́ mi sẹ́ ẹ́ Lagos State Governor Sugar daddy ẹ̀ ni.
Níbi òfin tí ń jáde. I'm going out already. Ẹ pẹ̀lẹ́.
Ó ti ń jáde.
NYSC director.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Kí ni?
Adẹ̀jọ́ ń wá nọ́mbẹ̀ ni ẹ̀ o tó lóòní tá à ń wá gidi nísìnyí ló wá di àbúrò mọ́ sí ẹ̀. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ a máa ju sóbò lẹ̀.
Ẹ wò ó, kò tiẹ̀ ṣe zobo lásán kúnú ni. Mo mọ̀ pé téèyàn bá lẹ́nu, ìyá máa jẹ bastard sí ẹ lára.
Ọ̀rẹ́ mi, ṣe bó ló mọ bọ̀bọ́ yẹn rí àbí?
Èwo? Pọ̀ sí Adébámbọ̀. Ah ah, ṣe bá jọ lọ lag ni àti Akin.
Ó Ó dẹ̀ máa jẹ́ ọmọ gidi o. Ó fi èèyàn gidi nínú àwọn. Nínú owó bó ṣe ṣe yẹn, tó bá jọ́kùnrin mi kò ní dúró. Bóyá dúró gbé wa látẹ̀kọ́ kó tó lọ ló ń gbé wa lẹ́ẹ̀mẹ̀wá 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 kó tiẹ̀ fẹ́ lọ gan orí ni. Ó nice.
Bùkúnmi. Ó yẹ kó ti yóò fẹ́ bóyá sọ̀rọ̀. Love alert rèé o.
Ṣé bí wọ́n ṣe máa sáré yóò fẹ́ nìyẹn? Mo kàn ń sọ pé mo like as a fine boy nínà.
You like it. Kàn ṣe báyìí, kàn ṣe báyìí, kàn sọ pé.
Ó dẹ̀ fìyẹn lè o dẹ̀ pé náà ṣó ní nọ́mbà ẹ̀ ni.
Ìpè ski.
Ó yá jù. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi for general. Ọ̀rẹ́ mi for general.
Kí ni? Kí ni?
Kọ́là náà.
Wetin go buy for me?
Bùkúnmi, honestly, I love you so much.
Are you sure you love me or o kàn sọ pé o love me torí nǹkan tó fẹ́ gbà?
Jọ kí ni nǹkan tí mo fẹ́ gbà?
Mi mọ̀.
No, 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 sincerely speaking, irú obìnrin tí mo ti ń bẹ Ọlọ́run pé mo fẹ́ pàdé, òun ni wá. And God gave you to me. You complete me, as in, mo máa ń believe pé, ah, jọ́ mo tó máa irú obìnrin báyìí mo wá pàdé ẹ̀. Àmọ́, I've got everything. Sincerely, yeah. Ọlọ́run. Ọmọ kan Yorùbá máa ń sọ pé tó bá pàdé ìyàwó ẹ̀, kíní kan sọ fún ẹ. Àmì ara yẹn kò sọ fún mi ni. You know, mo dẹ̀ ra take it pé, ah, this is my woman.
Hakika. Ah, mo ti dọ̀.
Oh, ìwọ love me tó bí mi ṣe love anyway.
Well, mo love ẹ, but tó kẹ́ pé àwọn ọkùnrin máa ń parọ́ ni.
Ọkùnrin tèmi ò kí ń parọ́. Nídìílé wa kí ń parọ́. Daddy mi mo fi jọ. Daddy mi ò ń parọ́. Wọn ò parọ́ fóbìnrin rí.
For sure.
Ọlọ́run. Wọn ò parọ́ fóbìnrin.
Bọ̀wọ́ fẹ́yàwó ju ẹyọ kan lọ.
Ẹ wọ́n jẹ́wọ́ fún wọn. Yeah, wọ́n jẹ́wọ́ fún àwọn èèyàn. Wọ́n ń parọ́. Wọ́n ní ká má máa parọ́ fóbìnrin.
So ìyàwó mélòó ló máa fẹ́ báyìí?
Ìwọ nìkan ni.
For sure.
Ìwọ nìkan.
Bọ́mọdé ń gègé nígbó, àwọn àgbà fọwọ́ lẹ́rọ̀ wọn wọ̀nyẹ.
Merge, merge. Merge, merge. Right now, mo ti change. Ó ti yẹ, mo ti ṣe kíni, mo ti step up. Baby mi gbé mi lọ ṣe shopping.
Ń bọ̀ lọ tí ń bọ̀. Ń bọ̀ lọ tí ń bọ̀.
Baby mi ló gbé mi jáde. Ó rí pé mo change aṣọ ni. Ó dẹ̀ ṣe ṣe shopping fún mi. Ah, pọ̀ sí èèyàn ní bọ̀bọ́ yẹn. Sweetheart mi, èèyàn ní pọ̀ sí.
Bùkúnmi.
Wo bọ̀bọ́ tó rà fún mi jẹ́ ìgbìmọ̀.
Mo rò pé ó lọ fún excursion.
Ẹ́ excursion ẹ mú gbọ́n lọ excursion wo ó ra night wear fún mi. Ó rí.
Bùkúnmi, ṣo feel pé right? You just meet this person. You don dey go in house, sleep for im house. E dey buy you cloth, dey cajole you. Ṣé ṣó make sense?
Ṣebí boyfriend mi ni kò má tà. Èèyàn méjì máa ń meet ara wọn lọ́jọ́ kan kọ́ dẹ̀ like ara wọn. Since tọ́rọ̀ àwọn méjèèjì bá ti wò ó ti lọ. Orí lè bóyá fine. Ọlọ́run, nice guy ni mo like ẹ̀. Ó dẹ̀ ń tọ́jú mi. Wo, in fact,
Wàá máa ṣe jẹ́jẹ́, ó kàn ń bẹ́, ó kàn ń bẹ́.
mo ti gbọ́. Ó ra aṣọ fún mi. Èmi mo bẹ́ẹ̀ mú ṣá o. Wo, ṣe like ẹ̀ lórí pé bá skin ẹ lọ. Ilé tó ń wo báyọ̀ dàpọ̀ òfẹ́ kò sí wàhálà.
Ó dẹ̀ mú wá ṣe bó lò rà fún mi.
Mo rà á fún ìṣùgbọ́n àti òde wọn á rún mọ́ pọ̀ nǹkan.
Èwo lẹ tún rà fún mi?
Kí ló wí? Nítorí tí mo ṣe lọ ra aṣọ kan.
Yay. Hi, baby girl. What's up? Bùkúnmi tèmi, my sugar, my honey, my shawarma, my pizza, my everything. Yes, baby. How are you? Yeah, my night was good. Courtesy you. Yeah. Kí ló ṣẹlẹ̀? Oh, how much? You're such a cheap girl. 25K. Mo tẹ̀lé Professor 250K. It's all right, darling. Send account number. I better send 30K. Yeah. I love you too. Bye, baby.
Wọ́n ìfẹ́ yìí mi lórí. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó ṣẹnu gbà?
Bẹ́ẹ̀ tó ń bá sọ̀rọ̀.
Bùkúnmi ọmọ kọ́pà tí mo sọ fún ẹ yẹn. Ah! Jídé, o ní láti meet guy. I swear to God, she's an epitome of beauty. Guy is sweet. Tí bá sọ fún ẹ pé obìnrin sweet, gbà pé ó sweet délédélé ni. I swear to God.
Lọ́mọ yẹn.
Ah.
Lọ́mọ tó ṣe pàdé tí ó ti pọ̀jọ́ mélòó. Sweet ló ń tọrọ owó lọ́wọ́ ẹ̀.
So, ah, ṣé bí girlfriend mi ni? Ṣé mo lè fún girlfriend mi lówó ni?
Girlfriend ẹni ló ṣe ń kówó fún. Okay, you
Gbàgbé gbogbo yẹn jáde.
Ṣé ọmọ nǹkan tó ń ṣe fún ẹ yìí? Ó ń fún ẹ ní signal ní o dẹ̀ notice.
Just signal kí ni?
Ṣé o rí ní rí i pé ọmọ ìkọ́ fẹ́ máa gba ẹ̀, ó kọ́ fẹ́ máa gbowó lọ́wọ́ ẹ̀?
Bùkúnmi yàtọ̀ sí gbogbo àwọn ọmọ olóṣó tó wà lórí street yẹn, man. Yeah, tó bá meet ẹ ló máa tó mọ̀. Bùkúnmi yàtọ̀ o. Ah, no, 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 no.
Gbogbo yẹn ṣe. Bọ́bọ́, NYSC is still like a year o.
Mi ò blame ẹ. Jídé ò fall in love rí. Àyà bí òkúta ni. Máa ń dájú obìnrin. Mi ò blame ẹ. See, o ò ní feelings rárá bí mo ṣe wà yìí. I think I'm in love with her. In fact, and I have a very, very strong feeling that she's gonna be mine.
Yeah, that girl.
Yeah. Mi ò ní bàbá ṣe irú ìbùkún mi yẹn. Ah, wàá tọ́jú ẹ̀ síbí báyìí. Ṣé obìnrin tó bá ti fi sí left hand side heart ẹ̀, o love ẹ̀ bàjẹ́ ni, she's my heart.
She's right.
Yeah, right here. Máa ṣe 30K sí right away. No, you need to meet her. Ọlọ́run.
Ó ti bọ́, ó ti bọ́.
Ọmọ tó máa fi gbàdúrà ọmọ pé kọ́lọ̀ fún mi ní ìbùkún.
Tó bá nífẹ̀ẹ́ mi, kò yẹ kó dà mí ọ́. Tó bá nífẹ̀ẹ́ mi, ikú àjọkù o. Ẹni tó bá nífẹ̀ẹ́ mi o. Àwẹ̀.
I'm finished.
Kí ló ṣe ẹ́?
I'm 2 months pregnant. Ah! Mọ́mí àti dáàdì máa pa mí. Ah! Ọlọ́run.
Bùkúnmi, kí ni nǹkan tó fi pa lè ṣe?
I don't know. I don't know. Báwo mo ṣe máa lọ sọ fún dáàdì àti mọ́mí pé mo ti lóyún láì ṣe pé bí mo ti kọ́kọ́ mọ́kọ wálé?
Ah, this is a serious problem. Babes, oh, jẹ́ ká ṣe. As in, you are not ready. I'm not ready. Ó máa da ìgbésí ayé wa rú.
How many times mo fẹ́ máa ṣẹ́yún fún ẹ?
I know you were going to say that.
But last time mo sọ fún mi pé kí n má worry, tó bá ti dé a máa filẹ̀. Náà tó wá sọ fún mi sì pé ká lọ ṣe.
Babes, we
Mo expect ẹ pé kò sọ fún mi pé o máa lọ rí mọ́mí, o máa lọ rí dáàdì.
Marry one definitely, but you know we are not ready now. All right? We are not ready. But trust me, mo marry one. Marry one. But let's get rid of this one first. I beg you. Let's get rid of it. Máa fún ẹ lówó tó pọ̀ so that
Everything is not money.
But no, Bùkúnmi, wait now.
Mo ti gbọ́.
Bùkúnmi. Bùkúnmi.
Inú òkùnkùn láàyè, ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ láyé wá.
Láti ṣe.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe máa ń ṣe nìyẹn. Kò ní time at all. Tó bá ti wá báyìí, bí kò máa lọ kó máa kánjú ló máa ń ṣe. Kò ní time yẹn.
Pàpà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́rọ̀ wo ló sọ ẹ̀?
Mi ìparọ́ mẹ́rin náà. Ṣé o ní time ni?
Mi ò ní time.
At all.
Jídé, Jídé, Jídé. Kò dáa tó. Ah, ó ní láti create time fún now.
Ń lọ sọ́dọ̀ ẹ̀, mo ń tiraka náà.
Ìyẹn dáa tó, Jídé. Kò dáa tó. Ah, ó ní láti create time fún now.
Mo ń gbìyànjú náà. But tí n bá láwọn nǹkan tó important tí máa ṣe, mo lè sáré yọjú sí kí n má dúró pẹ́ kí n dẹ̀ lọ face nǹkan tó mo need láti ṣe. That's all.
Tóbìnrin gbà bẹ́ẹ̀, jẹ́ kí n sọ fún ẹ. Obìnrin, majority of them ló like attention. In fact, èmi inú wọn like attention ju owó lọ. Yes, àwọn ti gbàgbé ex girlfriend mi ni. Attention pákú. Táíwò, ó ti gbàgbé ni.
Mo rántí ẹ̀.
Eh, attention pákú.
Kò sí wàhálà.
No, ó ní láti fún time jọ.
Nǹkan tó fẹ́ nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Attention ló fẹ́.
Yes.
Ìgbà tí wàá lọ máa lo bí 10 hours kí n tó kúrò.
Ah, mi ò mind o.
Ó jẹ́ mo bọ̀.
Bolo.
Mo ń bọ̀.
O sure?
Mo ń bọ̀. Excuse me.
Easy, wá gbàbí, wá gbàbí, wá gbàbí.
Excuse me. Àyè bíbá láyé wa.
Ah.
Jọ lórí
Gbàbí kò sí ní ká àyè wà ní ìgbà dáadáa.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah.
Ah, easy o.
Pọ̀ sí.
Ah,
Pọ̀ sí.
kí ló ṣẹlẹ̀?
Èyí ó máa ń sọ lẹ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Máa mú drink ẹ̀ tí máa pè.
Ó ga o.
Ṣé wàá okay?
Ẹ mo wà okay.
O sure? Ah, ṣé ò ní lọ sí hospital báyìí?
Màá wà fine. Ó ṣe.
Ṣé o ti jẹun?
Mo ti jẹun, mo wà okay.
Ma bring something for you, make you chop.
I dey okay.
You sure?
Sure. You no go that place again.
I go go, but as you dey do, I no. Come in. Ah, bá pọ̀ sí.
Mojí, báwo?
Mo wá sá.
Ṣé wàá okay?
Bẹ́ẹ̀ ni sá.
Okay,
Mo ẹ sáré jáde sá.
ah, èmi ni mo ń lé ẹyẹn o.
Àìrọ̀ àwọn ṣe ń dágbére fún pé mo fẹ́.
Oh, okay.
Bẹ́ẹ̀ ni sá.
Má pẹ́.
Yes sá. Pẹ̀lẹ́ o, take care. All right.
No tell.
Bùkúnmi, Bùkúnmi, kí ló ṣe ẹ́?
Kò sí.
So what did I do wrong? I mean, látìgbà tó ti dé láti hospital ló ti ń avoid me. Mo pè ẹ́, ò gbé calls. Bùkúnmi, why are you crying? Kí ni mo ṣe fún ẹ? If I've done anything wrong, just tell me.
Mi ò fẹ́ mọ́.
Ò fẹ́ mi mọ́.
Mi ò fẹ́ ká fẹ́ra mọ́.
Why? Kí ni mo ṣe?
Kò sí.
O kò lè sọ pé kò sí, Bùkúnmi. I mean, tí nǹkan kan bá wà tí mo ṣe, you just have to tell me. Except you have someone else. Oh, yes.
You want to know?
Yes, I want to know.
Ohun tá à ń ṣe látọjọ́ yìí, ó ti padà bù wá lọ́wọ́.
I don't understand.
Oyún tí mo ṣe last year, ó ní complications. Ìgbà tí mo fẹ́ ṣẹ́yún, doctor discover pé womb mi ti bàjẹ́. So wọ́n láti yọ womb mi. Mi lè bímọ mọ́. So báwo mo ṣe fẹ́ fẹ́ ẹ? Báwo la ṣe fẹ́ fẹ́ra wa? Ṣé wàá wá gbìn mí sílé tí mi lè bímọ fún ẹ? Àbí ṣé àwọn family ẹ̀ máa jẹ́ kó fẹ́ ẹni tó lè bímọ? I'm an empty vessel. I can't have kids no more.
Bùkúnmi,
My life is over.
it's okay. It's okay. Bùkúnmi, I'm sorry. I'm very, very sorry. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ yìí, mo mọ̀ pé mi ni mo fà á. I mean, so first and foremost, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ Ẹlẹ́dàá ẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi. Jọ̀ọ́. Now,
Mo ti dáríjì ẹ náà, mo ṣe ní mi ṣe mọ́. Kólúkálùkù máa lọ́nà ẹ̀.
no, no. See,
Mo ti balẹ̀ ayé mi jẹ́, mo ti balẹ̀ ara mi jẹ́, mo ti balẹ̀ ara mi jẹ́.
no. Bùkúnmi, stop it. Stop it, please. Now, listen. For whatever it is, gbogbo nǹkan tó bá wù kó ṣe ẹ́, alright? Wọ́n bẹ bàjẹ́ o, o ò lè bímọ mọ́ o. We are in this together. And I promise you, Bùkúnmi, máa fẹ́ ẹ. Máa fi ẹ́ ṣèyàwó mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, máa fẹ́ délédélé. And I promise you, I won't marry any other woman. I won't pregnant any other woman. Tó bá tó time, tá bá fẹ́ adopt ọmọ, we can go for that option.
Kí ló tó yín parọ́ fún mi?
Bùkúnmi.
Ayé, look, má pa mí. Mo ti kú sáyé, má tó wá tún mi pa.
No, Bùkúnmi, I'm not lying. I mean it. I swear to God. Mo fi Ọlọ́run bá búra sí, that's what I'm gonna do.
Irọ́ ló ń pa.
Ọlọ́run, mo lè ṣe anything, anything fún ẹ kó fi gbà mí gbọ́ pé yes, I mean it. I swear. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ kí n fi convince ẹ pé mo mean it? Yes.
Are you joking?
I mean it. I'm serious.
O lè ṣe anything for me?
Yes. I need you to believe me.
Can you swear hurt?
Yes. I can swear.
Àlejò múlẹ̀.
I'm ready. Super ready. Báwo la ṣe máa ṣe? Let's do it.
Gbọ́pọ̀ máa ń lò bóyá bíi blade àbí pin àbí. A máa fẹ́ jẹ kánra wa, you know, like.
It's all right. I can do it.
You sure?
Yes. Do you have a blade?
Ìmọ̀ ó lè wo bẹ̀yẹn, I don't know. Wàá ṣe.
Yes. This is a pin.
Kò máa ń ṣe ṣeré-ṣeré, wọ́n mà ní tí wọ́n bá ti ṣe, tí wọ́n bá dára wọn, nǹkan máa burúkú máa ṣẹlẹ̀.
Bùkúnmi, I mean it. I mean it.
You marry me.
I swear to God.
Ohun gbogbo la kọsílẹ̀ ń bẹ fún. Kákọsílẹ̀ ibi má dé bá wà ní kádàrá ẹni kò ṣe dọ́ngbọ́n sí ó máa ṣe o.
You're gonna
Ire ń bẹ níbẹ̀ ibi dúró, àgbà ń sọ̀rọ̀ ó lára gbo ẹ ṣáà tí mọ̀ pa akọrẹ́kún ló ń sùn.
promise you.
Ta ló mọ̀ di ọ̀rọ̀? Kí wá ní scapegoat bẹ́ẹ̀ gan la ò mọ̀ o, àṣírí ni.
Hi, baby girl. Kí ló ṣe? Bùkúnmi. Bùkúnmi, what's wrong with you?
My mom is dead. My dad is dead. Yes, bàbá mi ti kú. I'm an orphan.
No, you're not.
I don't have anybody. Èmi ni mo pa wọ́n. Torí pé mi ló ń wá bọ́ táwọn méjì fi l'accident.
It's okay.
Èmi ni mo pa wọ́n.
It's okay, darling.
Èmi ni mo pa ìyá mi, èmi ni mo pa bàbá mi. Mi ò lè get over it. Tí n bá ní kó wá kí wa, ó ní l'accident wọn ní kú.
It's okay.
Mi ní anybody.
Nǹkan tọ́lọ́run ọba kọ ni, just let it be. It's okay.
Mi lè bímọ mọ́. Kí ni mo wá ń gbé ilé ayé ṣe náà? Mi ì lóbìí. Mi ì lè bímọ. Èmi nìkan ló bí. Kí ni mo ń dúró ṣe ní ayé?
No, Bùkúnmi. Nǹkan tó wá ṣe nílé ayé yìí pọ̀ gan. Oh yes. O ò dẹ̀ tí ì ṣe kankan. Má gbàgbé pé mo sọ fún ẹ wípé mo máa fẹ́ ẹ délédélé. No matter the condition. And I did. That means I'm a man of my words. Now I'm telling you, Máa ṣe bàbá fún ẹ, máa ṣe ìyá fún ẹ. Mi ò ní fẹ́ sílẹ̀ nígbà kankan. So relax, you are not an orphan. No, you are not. Believe me, babes. All right. O lè lọ adopt ọmọ. Yeah. And the child will be yours. I support it 100%.
Why can't I have my own now? I don't want another man's child. I want my own child.
It's okay.
The mama no man ṣe miracle ni. I want my own child. I want my own back.
Babes,
I don't want somebody's baby.
It's gonna be your baby. All right. All right, darling. All right. Baby, baby, baby. Chill, chill. Please, I beg you in the name of God. Believe me, I'm there for you. I'll be your father. I'll be your mother, even your child. Trust me, please. You don't need to cry. You don't need to cry. I'm your child. I'm everything to you. All right? I love you more, darling. I love you so much. All right.
Mo máa jẹ máa jẹ́ ká lọ jẹun sá.
Yeah, that's fine. I can change. Mo máa lọ change my mind. I want to choose aṣọ tí màá wọ̀.
Nǹkan tó wọ̀ yín náà nice now.
For sure.
Mm-hmm.
That's fine. Yeah,
Kí mi lọ change.
All right. That's my darling. Oh, she's got everything.
Àmì Ìbàdàn láàmì kọ̀ọ̀kan yàrá kí má bá wọn pàdé ẹni fàkókò ẹni ṣòfò láyé mi ọ́. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ, àṣírí ibẹ̀ náà rẹ̀ ọ́, àṣírí
Yọ fọ́gà ẹlẹ́
Màámi.
ni.
kámú ẹlẹ́ pẹ̀lẹ́.
Ẹ̀rọ mà.
Ọ̀gá fọ̀gá ó ga jù.
Màámi. Ẹ̀rọ mà.
Lágbára lọ́n báyìí mi ń ṣàdúrà fún ṣóun gàpẹ́ àdúrà tí mi ń ṣe fún ẹ.
Àmúrí.
Gbogbo ọkọ̀ tí máa ń lọ lọ́nà, wọ́n ó gbé ṣó, wọ́n gbé spanner, wọ́n ya ọ̀dọ̀ ni wọ́n ti mọ̀ ṣe.
Àmín. Àmín. Àmín o.
Ìwọ nìkan bá ẹnìkan ló mọ̀ ṣe fọ̀gà káàkiri gbogbo àti gbòbí, ẹnìkan bá ò ní bá ẹ dú eré ò sí ní gbàbàdì.
Àmín o. Àmín. Àmín.
Tí ọ̀rẹ́ ọmọ tó ń fẹ́ yìí, ọmọ ńlá ni ẹlẹ́dẹ̀ẹ́ báyìí yóò mọ̀ pèsè fún ẹni, yóò mọ̀ pèsè fún ẹ, ò ní tẹ ọ jẹ agbára Ọlọ́run.
Àmín. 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 Àmín mà.
Bó ti máa rí nìyẹn. Ọmọ yìí èyí ṣe ọmọ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, ó rí tí ó mọ̀ ṣẹlẹ̀ sí ẹni dáadáa.
Bẹ́ẹ̀
Owó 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 gan ó gan ó gan ó báyìí ni wọ́n máa gbélé ẹ lọ́wọ́ ló gọ Ọlọ́run, agbára Ọlọ́run.
ẹ ṣeun mà. Àmín, àmín. Ẹ jẹ́ n fún yín lówó àdúrà, màmí.
Yọ ojú tì mí ìmọ̀ bí ti gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ gba oúnjẹ ọmọ ni.
Tọkọ
Èmi ò fi lè gbọ́ kàrà délé.
èyí pọ̀ gan, ó ṣe ó ṣe gan, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ fún èyí tó gbélé mi lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ ni mà. Àmín. Ẹ ẹ má ti ṣàdúrà. Ẹ ní ń fi lè gbọ́ kàrà délé. Ń gba short cut dé ṣọ́ọ̀bù.
Alo, èmi nìkan yọ èyí tó ṣe yìí, wọ́n gbé táyà kọ́ ẹ lọ́rùn, wọ́n gbé kọ́ ẹ lápá, wọ́n gbé sọ́tún, wọ́n gbé sósì.
Ẹ̀yin nìkan ni. Yes.
Èyí ṣe pọ́n fẹ́ lọ sún ẹ o, èyí ṣe pọ́n depo sí o.
All right.
Àmọ́ ó kó táyà kọ́rùn tí ó sú ẹ, ó máa lọ tà á, ló máa ṣe ọkọ̀. Ìwọ nìkan báyìí ló máa ṣe fọ́gá, ló máa tọkọ̀ ṣe, ni ó máa gbé spanner, ni wọ́n máa yà sọ́dọ̀ ẹ.
Àmín, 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 àmín,
Bó bá ti kú díẹ̀ kí wọ́n dọ́dọ̀ ẹ báyìí, táyà ó bẹ̀. Ìwọ ló mọ̀ ṣe, ó ṣe àná mi.
àmín, àmín. Ọkọ̀ yà. Yes.
Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́.
Àmín mà.
Bàkọ́ ẹ pẹ̀lẹ́, àbí ó jẹ wá díẹ̀?
Mo ti ẹ mọ̀ wọ́rí tó ń jẹ.
Ó mú pito, a ní pito.
Ẹ wọ́n ti yọ̀nù, wọ́n ti yọ̀nù.
Ẹ kúlẹ̀ o.
Àwọn má dàgé àyẹn lọ. Wọ́n máa ṣe ju rẹ̀ láfẹ́ máa ṣe àfarawé. Ṣé máa lọ spa nírọ̀lẹ́ yìí? Because mo need massage. Má worry, màá sanwó. Ah, mo need kọ́tẹ́ ọgbàrá mi, mo need láti relax. Honestly. Má dọ̀mọ̀ yẹn lóhùn.
Babes.
A máa lọ. Sweetheart, jọ̀ọ́ máa pè é padà later ṣùgbọ́n. Bye. Yeah?
Food.
Food. Kí ló ń jẹ́ food?
Oúnjẹ.
Oúnjẹ. Mi understand.
As in, food for me, mo fẹ́ jẹun oúnjẹ mi.
Oh, ó fẹ́ jẹun, ẹ lọ jẹun náà.
Oh, set table.
Oh, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yìí mi sọ dẹ̀ ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Mo fi gbọ́ wa understand now.
You understand it well. Mi ò fẹ́ wọ kitchen lẹ́nu, mi ò feel like n dáná. Wọ́n pé gbogbo àwọn stones kan lọ́mọ ìyọmọ iṣẹ́ lọ́ọ́ refix ẹ̀ ni. Ṣòro, orí kó fà gan. Orí kó fà. Ó dẹ̀ máa tó Bí 48 hours kó tó gbẹ. So mi tẹ̀rẹ́ láti ṣú omi kankan sí because last time tí mo tọwọ́ bọ kitchen báyìí, gbogbo stones yẹn fòyọ̀ ni, mi ò lè fẹ́ kó fòyọ̀. So mi ìdáná lè ní.
Bùkúnmi.
Baby mi.
So torí pé o fix stones sí èékánná, à ní jẹun.
No, ò lè jẹun now. Why? Jẹun now, lọ jẹun now.
Then you should get my food.
No, wọ kitchen dáná jẹun.
Bùkúnmi, let me tell you something. It's your duty to ensure that I eat in this house. All right? So, gbogbo bí mo ṣe máa jẹun, tí máa wà okay, tí máa wà satisfied, you should ensure that.
Why?
Yeah, because you're my wife.
Are you handicapped?
Hmm?
Ṣé ọwọ́ ń dùn ẹ̀yìn, ẹsẹ̀ ń dùn, ọwọ́ ẹ̀rọ ẹsẹ̀ ẹ̀rọ náà sí lórí wheelchair?
Meaning what?
Meaning pé o lè jókòó kó wọ kitchen kó ṣe nǹkan tó bá wù mí ọkùnrin kò sí ọ̀nà tó ṣọwọ́ àtẹ̀sẹ̀. Kò sínú Bíbélì àti Kùránì pé èmi o, ìbùkún mi, mo gbọ́dọ̀ dáná fún èèyàn kan. Àbúrò mi.
Ǹdọ̀rọ̀ tó bá tẹ̀lé dáná, I mean, ó yẹ kó make a alternative arrangement, isn't it?
Oh, yeah, oh, alternative pọ̀ náà. Ìyẹn lọ.
Yeah.
Cookies wà lórí cupboard níbi táwọn kò sí. Àwọn cookies tó máa ń like yẹn.
Babes, no, stop. I mean real food. I don't mean junk.
Ok, ṣé kí n bẹ order oúnjẹ? Kí ló fẹ́ jẹ? Mo lè pa bùlánsìn, wọ́n bẹ gbóúnjẹ wá. Kí ló fẹ́? Ó fẹ́ pizza.
You know, for the fact pé mo sọ fún ẹ wípé mo like oúnjẹ àbùlà kò túmọ̀ sí wípé kò mú yẹn ní kí n máa jẹ lójoojúmọ́ kí wọ́n má dáná tiẹ̀.
Ok, ṣé ká lọ jẹ Chinese ni? Kí ló fẹ́? Ṣé ká jáde? Ṣé ká lọ eat out? Moreover, ara ń ro mí gan, mo need massage. Gbogbo body mi ń ache. I need some succulent massage. Ah, ṣé bí ń pẹ́ gan ni? Ah, okay. Favourite ẹ wà ní fridge. Ọmọ biscuit tó máa ń like ẹ shortbread. Ó wà ń bẹ, ó dẹ̀ lè fi juice ní kó lò pẹ̀lú ẹ̀. Cheese náà dẹ̀ wà pẹ̀lú. Oh my God, kí ló wà lè tó yìí báyìí?
Stop it. Bùkúnmi, stop it. Stop it. Just leave me.
Ó dà, mo ti gbọ́. Whatever tó bá ṣáà ti sè, bá mi ṣe tèmi mọ́. Ebi ò really pa mí náà, but whatever tó bá sè máa jẹ díẹ̀ mbẹ́. Mo kí mo like oúnjẹ. Ó ti bàjẹ́, bẹ́ẹ̀ ti bàjẹ́. Mo máa kàn á pẹ̀lú.
Wàá bá mi fọ pọ́ọ̀sì kí mi máa dáná.
Kí ló ṣe ẹ̀rọ gan náà? Kí ló ṣe náà? Kí ló dé gan náà? Ah, pọ̀ sí, kí ló dé wàhálà ìkan máa kò sí o. Ajakun lọ change orúkọ ẹ̀, kí ló ṣẹlẹ̀ gan náà? Mo ní mi ò lè tọwọ́ bomi, ọ̀dẹ̀ ń tún ní kí wọ́n máa fọ pot. Kí ló ṣe ní ò lè fọ apá ẹ̀gẹ́ ni àbọ̀wọ́ ẹ̀gẹ́?
It's alright.
Ah, ṣé jẹ́ kí mo ní pẹ́pẹ́ fún mi jẹ nínú oúnjẹ tó bá ṣe ó dáa, má fún mi jẹ sí tiẹ̀ nìkan kò jẹ òfin mi lẹ̀.
It's alright, máa fọ̀ máa dẹ̀ dáná.
Ẹ dáná tiẹ̀ kò jẹ.
Ẹyẹ gbàbẹ̀ yẹn má gbàbí kẹ́ni má máa ṣìnà máa ní ọ̀rọ̀ yìí ga kàyà o.
Hi, baby.
Stop it.
Ẹni bẹ Ọlọ́run ọmọ ojú wọn máa ń rí tó láyé o.
Ah ah, kí ni náà mo fẹ́ sùn náà. Ó lè jẹ́ kí n sùn.
Baby, stop now. This is my right. You need to give it to me.
Ráìsì wo ni? Ó wá wá wá, pílò tó wà láàárín wa dáná.
Èmi ti sọnù, mo ṣe máa gbé pìlò sáàrin wa. Come on, baby.
A ní mi sí mo fẹ́ sùn, ọ̀rẹ́ mi díẹ̀ sún sẹ́yìn.
Má máa sọ bẹ́ẹ̀ fún mi, ó ń deny mi nìyẹn. Tí o bá sí mood, I will create the mood and it will be nice, trust me.
Ó fẹ́ rí mi.
A kò lè rape ìyàwó náà.
Mo wá yé fọwọ́ kàn mí, stop. Akíní ẹ̀ ń gún mi náà, stop. Ẹ jọ sùn. Sílẹ̀ jáde, kó dá sùn yàrá ẹ̀ tó bá fẹ́.
Bùkúnmi, Bùkúnmi, this is punishment. Kànjí máa ń pààyàn, Bùkúnmi.
Hey, baby.
Mama di mama. Ẹ̀kan ṣáà ń dán, ẹ̀kan gbogbo ẹ̀kan ṣe yòlòyòlò ní kí ló ń ṣẹlẹ̀ gangan ìyá?
Ta ni ìyá ẹ̀ tó ń lo ẹ ẹ ẹ fún? Ṣé mi sọ pé mi ò like máa lo ẹ fún mi? Mi like ẹ.
Ok, ẹ má bínú.
Èwo ni ẹ má bínú, má bínú? Tó bá fẹ́ sọ má bínú ni kò sọ má bínú.
Ok, má bínú.
Ó yá, tún ọ̀rọ̀ yẹn sọ kí n gbọ́.
Bíbí bíbí, ọkàn ṣáà ń fẹ́ ṣùgbọ́n ẹ̀kan ń dán, kàn ṣe ọkàn ṣáà ń dorí mi everyday ni. Ọkàn ń dán sí ju tẹ́lẹ̀ lọ.
Really? Ọlá yìí, ọlá yìí ni gbogbo ẹ̀.
Ọpẹ́lọpẹ́ ẹ̀.
Ọlọ́run ni ọlá ọlá ọkọ ọlá Ọlọ́run ni o. Àwa agent lásán làwa jẹ́. Àwa kò ń ṣe bẹ́ẹ̀ ni. Kò sí nǹkan táwa lè ṣe ju nǹkan tó lọ. Iṣẹ́ tó lọ fi rán wa làwa ń ṣe ẹ̀. Ó sì yẹ.
Agent ẹ̀ gangan ni kókó.
Báwo dẹ̀ ni?
Oh, wow.
Baby, má bínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Sórí nǹkan kan tó wá pọ̀ ni pé nílé ọ̀dọ̀ wa ẹ̀ tó bá di 9 o'clock, 9 p.m. sharp, wọ́n máa ti géètì ẹ̀, wọ́n máa fàgádágodo sí ni. Tó bá ti lè wá ń ta ò lè wọlé mọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe sí ò lè wọlé mọ́. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ lánàá ni mo ṣe ti rush pé kí n tètè délé before kó tó di pọ́n máa ti géètì ẹ̀. So má bínú.
Well, ó dùn mí díẹ̀ pé mi ò rí ẹ, but mo understand. But come to think of it, baby, o ní láti get ilé tiẹ̀ now. Ah, báwo ni ọkùnrin géńdé bíi tiẹ̀, wọ́n máa tiẹ̀ mọ́ta, so tó bá fẹ́ jáde, I mean tó dẹ̀ fẹ́ wọlé late, wọn ò ní jẹ́ kó wọlé. No, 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 o ní láti get ọ̀dọ̀ tiẹ̀.
Anyway, baby, alright pẹ̀lú nǹkan tó sọ, èmi náà ti ń rò tẹ́lẹ̀, but mo pé àwọn Yorùbá máa ní pé tí ò bá ti sówó kéèyàn má dábàá. Kò sówó lọ́wọ́ tèmi, báwo mo ṣe fẹ́ get owó tí mo fẹ́ fi gbà lé? Owó lèèyàn fi ń sọkọ obìnrin, kò sówó náà. Kí wọn náà ti mọ kíní yìí náà pé kò sówó lọ́wọ́ mi.
Owó. Kékeré nìyẹn náà, owó bá o. Má worry, very soon máa surprise ẹ. Pé agent ẹ kò máa wálé.
Are you serious?
But kí n tó lọ, mo ní gift fún ẹ. Just a small gift.
Ah, èmi nìkan tán.
Uh-uh, kí ni mo ti fún ẹ?
Ó ṣe ọmọ kan tó ṣẹlẹ̀, èmi náà máa wá surprise ẹ. But surprise mi máa ṣe fún ẹ̀ sìn inú ilé lórí bẹ́ẹ̀dì lèmi tí máa ṣe tèmi fún ẹ nínú ilé.
Ah,
Máa jẹ́ lójú. Ayé kò mọ̀ pé mi gan mo bad.
ah, irú surprise yẹn mò ń wá báyìí. Torí engine mama ti need service.
Ẹ àṣìṣe
4 p.m.
àṣìṣe 4 p.m.
Same place.
yẹn náà wà okay. Aago 4, aago 4 gangan kò ní kọjá.
Ẹ wá.
Bà bẹ́ẹ̀.
Okay, jẹ́ tètè máa lọ ṣùgbọ́n 4 p.m.
Ẹ no wàhálà ẹ kò sí wàhálà, but mo fọlọ́n bẹ̀, má sáré o.
má tún disappoint mi lẹ́nu.
Olórí mi ni o, má sáré díẹ̀ díẹ̀, má sáré. Tó bá ti gbọ́n ṣàrọ̀ra máa lọ kó focus lóbi tó ń lọ.
Ṣáà má jẹ́ káwọn ọmọ yẹn máa wò ẹ́ ṣá, má dẹ̀ máa toast àwọn ọmọ kékeré.
Ọmọ wo ṣé àwọn ọmọ yẹn fẹ́ kú ni? Níbo náà ti wá? Díẹ̀ díẹ̀ o, má sáré o.
Má wojú ọmọ kankan bẹ́ẹ̀ yẹn o.
Kò jọ, kò jọ, kò jọ.
Kò yẹ kó lè tó báyìí o, abẹ́ òrí bí. Scapegoat bẹ́ẹ̀ la ò mọ̀ ká máa wò.
Bùkúnmi,
Yes, sir.
where are you coming from?
Ṣé mo jẹ́ ọmọ primary school tó ń bẹ̀rẹ̀ where am I coming from?
Now listen. Okay, so primary school. But you're my wife. And I deserve to know where you're coming from at exactly 11 p.m. Where are you coming from, Bùkúnmi?
Really? I'm your wife.
Oh, yes.
Wow.
Yes, you're my wife. Mo dẹ̀ ní láti mọ ibi tó ti ń bọ̀.
I didn't know you were my husband. Ah! Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún ọkọ.
Hey, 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 Bùkúnmi, Bùkúnmi, please stop all this. Hey, listen to me, come back. Bùkúnmi, ṣé o ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? O ti ń act very, very strange. As in, àwọn strange behaviors ẹ, ó wọ́n openly upset me. And I'm trying to be very calm. But now you're getting on my nerves.
Ọ̀fọ̀ ìgbà gẹ́gẹ́ bí náà, what are you gonna do? Kí ló fẹ́ ṣe fún mi?
Bùkúnmi.
Are you gonna beat me? Ṣó fẹ́ bá mi jà, ṣó fẹ́ pa mí nà mí nà án? Pa mí nà án! Kí ló tún fẹ́ ṣe fún mi tó ti worse ju nǹkan tó ti ṣe fún mi lọ? What else tó fẹ́ ṣe fún mi tó ti ṣe fún mi ní yàrá? I am barren! Mi ì lè bímọ mọ́! You've taken my womb! What else do you want from me? Ìyá mi ti kú, bàbá mi ti kú, mi ò lè bímọ. What am I fucking doing in this place? What am I doing in your house? Tell me, what value am I to you? Kí ni mo wá nílé yìí fún? What am I gaining? Why am I in this house? For what reason? Tell me! Kí ló fẹ́ ṣe? What do you want to do? Do your worst! What else do you want to do? You are taking everything from me! I can no longer bear children. I am barren. Mi ò níyàá, mi ò ní bàbá. What am I living for? Do your worst! Do your worst!
Mommy, I'm so sorry for yesterday.
Mo mọ̀ pé mo bí ẹnu. Mo mọ̀ pé kò yẹ kí n react bí mo ṣe react yẹn.
For whatever it is, ṣá máa bínú sí mi torí Ọlọ́run bẹ́ẹ̀.
Sorry about what?
I got you upset yesterday.
How?
By asking you pé kí ló dé tó wọlé ní 11.
And you think that's what got me upset?
Mo feel bẹ́ẹ̀, mo dẹ̀ rò pé gẹ́gẹ́ bí ọkọ ẹ̀.
Can you just let me be? Like seriously, I just want to be. Kò fi mí sílẹ̀, jẹ́ kí n kò wà. Right? Mo ní site ẹ̀, mo ní site mi, jẹ́ kó lókàlùkọ̀ wà. You understand? Just leave me alone. Ah, kí ló dé gan-an?
Níbẹ̀ ibi dúró, àgbà ń sọ̀rọ̀, ó lára gbo ẹ ṣáà tí mọ̀ pa akọrẹkún ló ń sùn. Ta ló mọ̀ di ọ̀rọ̀? Kí wá ní scapegoat bẹ́ẹ̀ gan la ò mọ̀ o, àṣírí ni.
I want to talk to you.
Mo ń gbọ́.
Honestly, I understand how you feel.
Báwo lẹ ṣe understand how I feel, Mr. Psychologist?
Mi wà bẹ́ẹ̀ jà.
Mi kàn bẹ́ẹ̀ jà.
Jọ torí Ọlọ́run. Okay, ká gbà bọ́lọ̀ ṣe fẹ́ kó rí ni mọ́mí àti dádì wọ́n lọ síbi tí Ọlọ́run fẹ́ kó lọ. Nobody's happy about it. Alright. Mo kàn observe pé that is getting to you and ó ń jẹ́ kó act very, very strange nínú ilé, and I just want to understand with you. I'm your husband. Mo dẹ̀ ní láti ensure that you are okay. Please and please. In any way, tí bá ti gbà ṣe, just forgive me and let it be. Okay?
Okay.
I'm pretty sorry, alright? Ṣé o ti tán nínú ẹ̀? So, you want to go cinema?
No.
Dinner?
No.
Shopping?
Kí ló dé gan-an? Kí ló ṣẹlẹ̀? O lè fi mí lẹ̀ náà. Mo ní mo no tí mo ti gbọ́. No. Ah, mo ti gbọ́.
It's okay, it's okay.
Àmì Ìbàdàn láàmì kọ̀rọ̀ yàrá kí má bá wọn pàdé ẹni fàkókò ẹni ṣòfò láyé mìíràn. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ, àṣírí ibẹ̀ náà rẹ̀ ọ́, àṣírí ni.
Sórí àgbọ̀ tó wọ́n lọ́mọ mi, àgbo yìí Ọlámipọ̀sí, ẹni tó ń ṣe lẹ́yìn Ọlọ́run fún àwa ẹ̀dá tọ́lọ́run dá, òun ló tún kọ́. Ó morúkọ ẹni ọkọ àgàn, ọkọ gbogbo àgàn ni. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run àti tiẹ̀ ni. Téèyàn bá mú, kò sí bónítọ̀hún ṣe lè ṣe. Tí wọ́n bá sọ pé kò ní lóyún, tó bá mú àgbo ọkọ àgàn yìí, á lóyún ní straight. Mo nígbàgbọ́ sí i torí mo ti rí àwọn tó ti ṣe fún, tó dẹ̀ ti jẹ́ fún láì mọye èèyàn. Àgbo yìí òun ní gbà.
Mummy, ó yẹ ká mọ̀ wípé Bùkúnmi ò ní gba àgbo yìí lọ́wọ́ mi, egun nímú àgbo yìí.
Bùkún mi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá kò sọ pé kéèyàn má jáde, kó má gbìyànjú agbára tiẹ̀. Ọlámipọ̀sí, Bùkún mi ò lè dúró wájú mi tó bá yóò máa sọ bẹ́ẹ̀ fún wọ, ìwọ Fèmí àti ẹlẹ́.
Bùkún mi, èmi ò ní bá sọ̀rọ̀ láyé yìí kó má gbọ́. Gbé kinní lọ sílé fún jàre. Ohun tí ọkọ àgàn sọ fún mi ní pé oṣù 3 tẹ bá lò ẹ máa lóyún. Pàápàá ìyàwó ẹ ó gbọ́dọ̀ yọjú síbẹ̀. Èmi àti ẹ̀jọ̀ máa débẹ̀ ni, àbí kí n júwèé bẹ̀ fún. Kò sí wàhálà kankan bẹ̀, ó gbọ́dọ̀ wà. Èmi máa bá sọ̀rọ̀, Bùkún mi máa gbọ́rọ̀ sí mi lẹ́nu, kò ní gbọ́ sí kíni. Mo nídìí ọmọ ọmọ, ọdún wo ni mo fẹ́ lò? Ṣé ọjọ́ orí mi mọ́ ohun tó kù tí mo fẹ́ lò? Bó tiẹ̀ jẹ́ wípé bóyá òyìn máa gùn náà, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ọmọ ọmọ ẹ̀ mo gbọ́dọ̀ rí lásìkò ni. Ìwọ náà kéré jù, Bùkúnmi náà dẹ̀ kí n ṣọmọdé. Wo gbàgbàjáre, oṣù 3 ẹ̀ríṣẹ́ ẹ̀ ni, ìbejì ni, ọkùnrin méjì làǹtìlanti lágbára Ọlọ́run. Mo mọ̀ pé ẹlẹ́dàá mi á rọ̀ mọ́, torí tí mò ń bẹ́ ẹlẹ́dàá mi sọ nìyẹn ní gbogbo ìgbà, ọkùnrin méjì ni, torí mo mọ̀ pé ọkọ àgàn wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ṣé kinní yìí ò korò ṣá?
Èmi mọ̀ bóyá kòrò àbódùn, ẹ ṣáà mú kó ṣiṣẹ́ ní tèmi. Ohun tí òkòrò lẹ́yìn fẹ́ mu ni. Jọ ṣáà sọ fúnyàwó ẹ ní mo ní mò ń bọ̀ àbá, tó bá jẹ́ pé kò ní lọ fúnra rẹ̀, màá wálé yín wá ba ẹjọ́ máa débẹ̀.
Nǹkan tí mo mọ̀ tó dájú ni pé Bùkúnmi ò ní tẹ̀lé yín.
Ìwọ máa wò, ìbùkún mi, ọmọ tó yé kébù, ọmọ tó dùn, ọmọ tó mọ̀, ó mọ tí mo fẹ́ yàtọ̀ sí. Àmì ìjẹ́ bá sọ̀rọ̀ kó má gbọ́.
Ẹ ṣé mà.
Tí wọ́n bá délé sọ fún ni mo sọ pé mò ń bọ̀, àjọ ń lọ bì kan.
Ọ̀bọ̀, kí ló ṣe ẹ́? Mo dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́.
Ajide, I'm confused.
What are you confused about? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ọlọ́run, tí n bá sọ pé Bùkúnmi ó ń múnú mi dùn rọ́ ni mo pa. I don't understand her. Yes, mi ò lè parọ́ fún ẹ. Mi ò, for the past few months, I don't just get her. Àbí pé Bùkúnmi tí mo fẹ́ kọ́. I don't understand her.
Nítorí ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ kí n fi èsì sí rárá. Nítorí Yorùbá ti ní ogun àìsọtẹ́lẹ̀ kì í parọ́ ni. Arọ tó bá gbọ́n dẹ̀ ló ń sọ̀rọ̀ ń pẹ̀. Because right from the days of NYSC ni wọ́n gan ti mọ̀ pé ọmọ yìí ó rí bákan ni mo ti ṣàlàyé ọ̀rọ̀ ọmọ yìí fún ẹ pé ọmọ tó ń wò yìí, eléyìí tó ń ṣe bí èèyàn gidi, kò sékúre lára ẹ̀. Ṣé kò délẹ̀ tán sìn? Ó wá fẹ́ yàwó sílé tán, kò fẹ́ yàwó sílé kí yàwó ẹ̀ kó máa deny ẹ ní sex. Tó bá fẹ́ travel, ó kàn máa dédé fò lọ bí ẹyẹ, bíi pé kò mẹ́yẹ tó ṣú ẹ́. Á fò lọ, kò ní dágbére fún ẹ. Irú obìnrin wo nìyẹn? Wàá dá wà nílé odi, bàbá ń dágbé, o dẹ̀ ló márì, kò sí dùnú, kò sí nǹkan kan. Ó wá dẹni tó ń dì kiri. Orí tó bá ronú, ó máa ń fẹ̀jẹ̀ ríru o. O lè dédé fòṣán lẹ́yìn sí nǹkan. Ọlọ́mọ ajakari kò ṣe dáadáa o. Tó bá bí mi as your friend, I will tell you, divorce this woman and move on with your life. Àìmọye obìnrin ló wà ń tà náà, láwọn obìnrin tó ní làákàyè, tó gbọ́n, tó mọ iye ọkùnrin tí ò ní fún ẹ ní stress kankan. Divorce her.
Divorce her?
Yes. Kí ló ń dúró ṣe nínú ilé ẹ? Jọ, oore wo ló ń ṣe fún ẹ? Iṣẹ́ gidi wo ló ń ṣe fún ẹ? Kóbìnrin kíyàwó tó fẹ́ sílé kó máa sọ fún ẹ pé òun ò ní lè ṣe oúnjẹ nítorí òun ò fẹ́ kí nails òun bàjẹ́. Mi ò gbọ́ rí láyé mi. Nígbà tí ó ń ṣe pọ́pọ́lọ́ ẹ lọ ní kí nails ẹ má bàjẹ́, kò lè ṣe oúnjẹ fọ́kọ. Irú kí nìyẹn? Ibo ló ti ń ṣerú ẹ̀? Divorce her and move on with your life. Tó bá jẹ́ kó o fẹ́ kí n link ẹ up pẹ̀lú àwọn beautiful girls ní ah, ìyẹn ń ṣe wàhálà náà. Martina gan wà ta, ọmọ gidi, well behaved, ó lẹ́kọ̀ọ́, ó níwà, ó tún mọ oúnjẹ sè, tó máa tọ́jú ẹ, tó máa look good all the way. Bọ́bọ́, tún ra rẹ̀ pa o, má lọ lẹ́jẹ̀ ríru o.
So advice ẹ fún mi ni pé kí n fìyàwó mi sílẹ̀.
Fi sílẹ̀, move on with your life, get on to the next level.
Ó ṣe ó dà o.
Wọ́n wo bí tí kì í máa ń wó sí.
Bọ́ sí.
Gbàbí má gbà bẹ̀ yẹn, gbà bẹ̀ yẹn má gbà bí.
Èsì gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ nìyẹn. Ṣó máa ṣe àbó ní ṣe?
Kẹ́ni má máa ṣìnà máa ní ọ̀rọ̀ yìí ká kàyà o.
Ó máa fọmọ yẹn lẹ̀, ó máa filẹ̀. Àbí tó bá fẹ́ kọ́ mi lọ́rẹ̀.
Ẹni bẹ Ọlọ́run ọmọ ojú wọn máa ń rí tó láyé o. Ọlọ́run ní sọmọ. Inú òkùnkùn láàyè, ìmọ̀lẹ̀ bẹ̀ láyé wá kiri, kò yẹ kó lè tó báyìí.
Ẹ ta ni ẹ? One second. Bye.
Ohun gbogbo la kọ sílẹ̀ ń bẹ kákọsílẹ̀ ibi má dé má wà ní kádàrá ṣe.
Ah, mọ́mí. Ẹ káàsán.
Ìyàwó ẹ̀dà.
Bùkúnmi! Bùkúnmi!
Yes, sir.
Mommy's around.
Yéè, báwo ni iṣẹ́?
Adúpẹ́ fọlọ́.
Báwo ni everything?
Kò sí ìyọnu.
Bùkúnmi.
Mommy.
Bùkúnmi.
Ma.
Ṣé dáadáa ni?
Ẹ lè wá sọ fún mi pé ẹ̀ ń bọ̀.
Ṣé ó ṣe ìdìgbà tí n bá lago pé mò ń bọ̀ lé yín o?
Kí lè máa jẹ báyìí?
Kò tí ìyá ti fẹ́ jẹ nǹkan kan, ti fẹ́ mu nǹkan kan. Ìgbà tí báyìí.
Ẹ ṣọ́. Ó yẹ kí n ti dáná náà bọ̀ ṣé mo busy mọ́ mi. Látàárọ̀ mo tún lè ṣe, mo ṣe everything. Mo ń fọṣọ ṣe gbogbo ẹ̀sùn kò jẹ́ kí n ti ráyè dáná fún ẹ má bínú. Ṣé kí sáré bá yín get juice?
Irọ́ tí ìjókòó náà gbọ́rọ̀.
Ń bínú sí mi ni.
Àná ìfìyẹn lẹ̀ gbogbo ẹ̀ mo yìí máa mú.
Ẹ jẹ́ bá yín get omi.
Ẹ ọ̀hún ìwà òkè. Gbogbo náà tó dá yìí máa padà dá náà. Ìwọ ṣáà ìjókòó èyí tó ṣe kókó òun ni mo fẹ́ sọ.
Okay.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Látàárọ̀ tí ń ṣiṣẹ́. Lórí tọmọdọ̀ yẹn kí ló dé tó ti sọ fún mi? Má ti bẹ́ẹ̀ wọ́ ọmọdọ̀ ọmọdọ̀ wà. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọmọdọ̀.
Bẹ́ẹ̀ni ma.
Èmi ìwà tó máa ń láyàn láàmà lórí o. Ṣùgbọ́n màá bẹ̀ wá ètò dà.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé ọkọ ẹ jíṣẹ́ fún ẹ?
Ṣé
Ẹ mo jíṣẹ́ fún un, àbí? Mo jíṣẹ́ fún un.
bẹ́ẹ̀ni ma, ó gbé gbàgbé wá.
Kí ló dé tẹpẹ́kẹ́ tó dá?
Rárá, mo fẹ́ bóyá ó máa rántí, bóyá ó fẹ́ máa rántí nìyẹn.
Ẹ̀rọ àti mú tán ni. Àti mú tán. Agbo yẹn korò bákan gan-an, bọ́ àti mú tán.
Gan-an. Ẹ mọ̀ fún mo bèrè ìjọ yẹn náà.
Ẹ mọ̀ pé mi ò dẹ̀ mú.
Àti mú tán.
Èyí tí wá ní kò sọ fún kọ́ṣọ́ jíṣẹ́. Ó jíṣẹ́ ẹ̀ lọ́la kò burú. Kò burú, èmi àti ẹjọ́ wa ń lọ sọ́dọ̀ ọkọ àgàn báyìí. Ó tún láwọn nǹkan tó lóun fẹ́ ṣe fún ẹ.
Ẹ mú mi bọ̀ kí ló tó ṣe ọkọ̀ àgàn? Mi ò understand ọkọ̀ àgàn.
Torí kò ti gbá àgàn àgàn nínú ọ̀rọ̀ ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ọkọ àgàn la máa ń pè ní. Àwọn tó bá ń bẹ lọ́hùn ló máa ń ṣe àdúrà fún, á fún wọn ní nǹkan àgbo oríṣiríṣi láti lè fi ṣínà ọmọ fún wọn. Òun la ṣe ń pè. Ẹ̀yìn torí pé àgàn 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 àwọn tó bá ti dàgbà tán ìkọ̀kan náà ni. Àwọn tó ń bẹ lọ́hùn wọ́n ń bẹ lọ́hùn náà ni. Ọ̀nà méjèèjì náà náà pàgàn àgàn à ń bẹ lọ́hùn. À ń bẹ lọ́hùn yẹn la máa ń fẹnu pè. Irú tí ẹni tí ń bẹ lọ́hùn tá bá ti dọ́hùn lágbára Ọlọ́hùn ẹ máa bọ́kùnrin àbúrò ẹ máa bóbìnrin àbí. Ó yá ó yá ó yá ó yá lọ múra ká tètè lọ.
But mo ti mú àgbo yẹn, mo ti mú already.
Àtijọ́ lò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àtijọ́ lò yẹn, ṣó tún need ká lọ sí.
Òun ló mọ torí tó fi sọ pé kẹ wá.
Okay. Okay.
Ó ní kí wọ̀ wá ìwọ.
Èmi.
Ẹ̀hẹ́n.
Okay. Honey, oya, go and change.
Rú ọkùnrin ò ní láti tẹ̀lé ẹ̀, àwọn obìnrin ló máa ń lọ bẹ̀. Àwọn obìnrin ni, àbí?
Ẹ jọ kí ló ń ṣe yín náà?
Rárá mà, mo ṣé mo wà okay báyìí mà?
Ẹ wọ̀ wọ̀ hún tó bá wù ẹ́ kó wò.
Ó dáa, mo fẹ́ lọ gbé báàgì mi.
Ẹ lọ gbé báàgì ẹ.
Baby, let's go now.
No, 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 no.
Okay, mọ́mí kí ló máa ṣe náà? Ṣé àgbo yẹn náà lọ ṣe máa gbé fún wa ni?
Mi ì mọ̀ tá bá dọ̀hùn. Tá bá dọ̀hùn ni.
Ọ̀run mi ò lè jáde lọ.
No, no.
Ẹ jọ kí ló ń ṣe yín náà? Mi ì rò pé mọ̀ pé ilẹ̀ ń ṣú o.
Mo ń bọ̀ mà.
Abẹ́ yìí rò pé kéré ni.
Rárá mà.
Ṣé kí á?
Ẹ bá gbà mí ọ̀tún kẹ gbà mí ó sì èmi lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀.
Wọ́n máa wà.
A máa jọ lọ lé nínú.
Gbàbẹ̀ yẹn, gbàbẹ̀ yẹn má gbàbí kẹ́ni má máa ṣìnà mà ní ọ̀rọ̀ yìí ga kàyà o.
You welcome. Yes, welcome, welcome home.
You are so beautiful, mama. Are you sure your husband here? Baby, má bínú.
Okay, anyways, ilé ọkọ mi kọ́ lélẹ́yìí, mi ò dẹ̀ gbé ń bí. Definitely mi lè mú ẹ wá sílé ọkọ mi now.
Mami náà rò bẹ́ẹ̀.
Ó níbi tó wà, wọ́n máa ń ti gate ní 9 p.m., right? Mi ò dẹ̀ fẹ́ kí anybody máa embarrass ẹ̀ mọ́, mo fẹ́ kó free because big boy ní ẹ̀sìn. Ó ti yẹ. So, mo decide láti gbàbí fún ẹ. Then, ṣé mo pé interior decor mò ń ṣe? Mo decide láti furnish ẹ̀. Because mo mọ̀ pé tí bá fún ẹ lówó kó furnish ẹ̀ fún rẹ ò ní ṣe dáadáa. Mo dẹ̀ mọ̀ pé black ni favourite colour ẹ̀. I hope you like it.
Oh my God, I don't believe it. Ibi ó gba bíbà ẹ̀ fún mi. Bí èmi mo ní bíbà ẹ̀.
Oh my God.
Anyways, she'll like it.
Ah, I love it.
You love it?
Yes.
The key of the house is all yours.
Oh my God. Ah, báwo mo ṣe fẹ́ dúpẹ́? Ah, kí mo fẹ́ fi dúpẹ́?
Ah, baby. Mo mọ bó ṣe lè dúpẹ́. Ṣé mo pé ìsàlẹ̀ ló ṣe rí? Àti rí òkè. Bedroom ẹ̀dẹ̀ rí mo jẹ́ kó wà very special. So, jẹ́ ká lọ dúpẹ́ lókè. Yes, baby. Oh my God. Let's go.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fẹ́ táyà tó wà ńbẹ̀.
Ààyè ti pẹ́ dé, ẹ padà wá lọ́la ni. Nítorí mo ṣe wà, ó ní ìrìn àjò kan tí mo gbọ́dọ̀ rìn báyìí báyìí báyìí.
Ẹ close ní ọ̀sán gangan.
Bẹ́ẹ̀ ni, ẹ dúró ná, èwo ló kan tí ń bẹ̀? Bí mo close láàárọ̀ kùtùkùtù, sẹ́yìn ní CEO iléeṣẹ́ mi ni. Ẹ sún síwájú.
Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o.
Èmi ò mọ tí ń ṣe.
Ẹ fẹ́ close lọ́sàn gangan. Ó dà pé ẹ nídìí owó ṣá.
Tí yóò bàjẹ́ ni, ilé burúkú. Ẹ dẹ́gbàá lè wà lọ́la, ẹ sún síwájú. Ẹ lẹ́yà wa.
Pẹ̀lẹ́.
Ẹ so ẹ rárá ma. Ṣé mo bá Rámọ́tà nílé?
Ta ni ń jẹ́ Rámọ́tà? Ṣé ìṣọmọ mi ló ń wá?
Rámọ́tà ìyàwó mi kan náà ni.
Ta ni ìyàwó ẹ̀? Ṣé ò ṣàárẹ̀?
Ọlọ́run jẹ́. Ọlọ́run jẹ́.
Tó o bá ti ṣàárẹ̀, ń ṣe irú bí ló máa wá. Ìfẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ kan kó tún sọ pé Rámọ́tà kan ìyàwó lé ẹ̀, èyí ṣe ìyàwó ẹ̀ ń gbé fún ẹ̀ ń sì máa ẹ́ rí.
Ìyá wa tó bá jèrè ni, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń wo bí ni ẹ mọ̀mọ́ sọ lédi lẹ́wọ̀ fún mi.
Ilé ìbò ló wọ̀ tẹ́lẹ̀.
Inú ilé ń bí ni.
Ṣé o rí èmi pàápàá bí mo ṣe wáyé? Mo sún wọn jù ẹ lọ. Mo lè bọ́ ẹ látàárọ̀ dòru.
Àbí ayin yẹlẹ̀ ẹ.
Eré màmá ẹ ló fàyà. Iṣẹ́ ni mo fi ń ṣe lọ́wọ́. Ṣé o gbọ́ mi nísìn? Jọ Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Wò dúgbò dáadáa kó wọ̀nà ibo ìlọ tóóró tó bá ti fẹ́ kọjá dàkọ̀ bàbá yìí.
Bí n bá sẹ́yìn ẹja àforíjìn, ẹ jẹ́ n rí Rámọ́tà.
Ṣé o fẹ́ ṣàárẹ̀ fọ́gá?
Akibu, Akibu, Akibu.
Ta ni ń já Akibu? Kí ló kàn mí pẹ̀lú Akibu?
Akibu Daguro.
Bó bá wùn ẹ́ kó o bù, bó bá wùn ẹ́ kó o má bù, kò kàn mí. A ní ọmọ lọ, kò síyàwó ń bí.
Wọ́n mọ̀ kí wọ́n ti fẹ̀yìn lẹ̀. Tí ẹ ti gbàgbé gbogbo bí mo ṣe ń gbé gbogbo rẹ̀ tí mo gbé wá tẹ̀ sí ń gbà ni. Ẹ mọ̀ sọ lédi ilé àwọ̀ ẹjẹ́ ń rí.
Ògún Ògún ni ó pa ọ́, Ògún ló fẹ́ jẹ ẹ̀wẹ̀. Ó dà pé ò tí ì rí ìyà láyé ẹ̀. Ògún ni ó fẹ́ jẹ ẹ̀wẹ̀, ó yà lọ.
Ẹ wà lámì pákó lórí.
Mi pariwo volẹ̀ volẹ̀ olè olè volẹ̀.
Ẹ mọ̀ jẹ. Ẹ mọ̀ jẹ. Ẹ mọ̀ jẹ.
Ó yá máa lọ bẹ́ẹ̀.
Ẹ wà fọwọ́ pákó mọ́ mi lórí.
Mò ń sọ fún ẹ kó máa lọ.
Ẹ mọ̀ ya, ẹ mọ̀ sí, ẹ mọ̀ jà sí ìrìn ẹ jẹ́.
Mò ń sọ fún ẹ kó mo ti jú mi tá kí n tó là á ka. Dàkọ́. A ní o máa lọ. Mo ní o lọ.
Ẹ̀dá ayé ẹ kíyèsí, ẹ falẹ̀ mọ́ ìgbẹ̀yìn rẹ̀ ọ́, ẹ wọ ìgbẹ̀yìn o, ojú ẹni là ń wò inú dúdú.
Elébùkú máa ń sọ̀rọ̀ pé ọkọ̀ tí ó pààyàn. Èyí ọ̀kadà ayé àtijọ́ náà bọ́ síbẹ̀ pé ehun lè ń pa ìwọ tí a jẹ, ìwọ tí mo lè bọ́ tó jẹ́ eré owó lè rí tí ọmọ tèmi gbé wálé ayé fọ̀gá Ọlọ́run ní jẹ́. Rámọ́tà.
Ojú là ń wò inú jíjọrún lọ, ojú là ń wò ayé ń bẹ nìkan.
Ọmọ dáadáa tí mo mú wá fún yín ni Rámọ́tà lórúkọ ẹ̀.
Okay, Ramota. Ṣé wàá Ramota.
Ọmọ ìyá tó ń bá mi ṣe oúnjẹ ni.
Oh, Ìyá Àjàṣẹ́.
Ẹ ọmọ ẹ ní.
Ah, really?
Ẹ ọmọ bíbí inú ẹ gangan ni.
Ọmọ bíbí inú ẹ̀?
Ẹ
Ah, ó jọ wọ́n náà. Ó jọ wọ́n náà.
ìyá ẹ náà ló jọ.
Ah, mo mọ̀ Ìyá Àjàṣẹ́. Ó ti pẹ́ lọ́dọ̀ mọ́ mi. Ah, that's good.
Ṣé o mọ oúnjẹ sè?
Bẹ́ẹ̀ ni ma.
Good. Okay. Ṣé o mọ ẹ̀fọ́ rírò sè?
Dáadáa.
Kọ́sọ̀kọ́ mi láìkẹ́ ẹ̀fọ́ rírò. Ó dẹ̀ mẹ̀gúsí sè. Ọgbọ̀nà. Ah, mo ń gbóúnjẹ ló mọ̀ sè. Ah.
Gbogbo oúnjẹ ló mọ̀ sí pátá tó Torí gbogbo oúnjẹ nìyẹ́ ẹ̀ náà mọ̀ sí. Ó fi jọ̀yẹ́ ẹ̀ ni.
Ó dà.
Gbogbo oúnjẹ nìyẹ́ ẹ̀ náà mọ̀ sí.
Ó ti dà bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣáà ti túnú lé mi ṣe fún mi, ṣorí pé everywhere neat, I like ìdọ̀tí.
Ọmọ dáadáa.
Tó dẹ̀ ti mú jẹ́ sè, èmi àti olè ní problem.
Yọrí pé kò yàtọ̀. Ọmọ pé mo sọ fún ẹ pé ibi tí ò ń lọ yìí, wàá rí pé kò yàtọ̀ sínú ilé ọ̀dọ̀ mi. Bọ́dọ̀ mi náà ṣe neat. Ṣe rí pé bẹ́ẹ̀ ni bí neat. Òun náà tiẹ̀ neat náà, ọmọ dáadáa ni. Ó ṣe ń hùwà dáadáa.
Mo jẹ́ kí n fún ẹ ń password ìyàwó mi. Ìwọ ṣáà ti ṣe dáadáa. Á tọ́jú ẹ tó jẹ́ pé.
Everything. Máa gbé lọ ra aṣọ, bàtà, everything. Ah, tissue. Inú mi ti ẹ̀dùn mọ́ mi, mọ́ mi ẹ̀ ṣe. Ah, mo bọ́ nu wàhálà.
Jàre.
Ó ṣe gan ni.
Ibo ni kó gbẹ́rù
Of course, guest house wa ó wà ní yes ma.
ó jẹ́ mo lọ mo lọ mo lọ mo lọ mo lọ pẹ̀lẹ́.
Dẹ́mọ̀lá, ó yá, let's go. Ọmọ oúnjẹ sè.
Rọra o.
Wow. Ṣé o máa ń sẹ̀wà gan ni?
Ó mọ oúnjẹ sí dáadáa.
Really?
Gbogbo nǹkan ló mọ̀ ṣe.
Ah, that's good.
Wọ̀nyẹn wọ́n wo mi tí kì í máa ń wó sé. Gbàbí má gbà bẹ̀ yẹn, gbà bẹ̀ yẹn má gbà bí kẹ́ni má máa ṣìnà má ní ọ̀rọ̀ yìí.
Báwo ni ká
Mo ti set table yín, sir. Breakfast yín, sir. Bẹ́ẹ̀ni sir, breakfast yín.
oúnjẹ mi?
Mo dẹ̀ ti bá yín pack lunch yín náà, sir. Kí lẹ máa fẹ́ jẹ lálẹ́, sir?
It's packed lunch síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Okay. It's rice lálẹ́.
Okay, sir.
Sure.
Mo ní kí wọ́n wá kí n lọ bá yín sí mọ́tò. Yes, sir.
Ramota, ó sì gbágbó yìí. Láti bọ́sẹ̀ kan sí ni mo ti ń pè ó sì gbé tí ẹ gbé yìí sì lè lọ lé yín báyìí, mọ́mọ́ rẹ̀ ó lé mi bí ajá ni. Ah.
Hello.
Hello. Hello. Akíbù ní sọ̀rọ̀ ọkọ Ramota.
Gbàgbé Akíbù wèrè wo. Wàá dẹ̀ máa sọ pé Akíbù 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 ló ń sọ̀rọ̀. Mo sọ pé kó má pè nọ́mbà ẹ̀ mọ́. Ṣé túláàsì wà bẹ́ẹ̀ ni? Sọ̀rọ̀ ni. Tó bá fẹ́ kú, má pè nọ́mbà yìí mọ́.
Ẹ dákun, èwo ló fa tíkú náà táwọn ńlẹ̀? Mo ní mo fẹ́ báyàwó mi sọ̀rọ̀, ẹ sọ pé ẹ gbé fóònù fún Ramota, ẹ jẹ́ n bá sọ̀rọ̀ jọ.
Ẹ̀ẹ́, ìwọ náà lóhùn lẹ́nu àbí? Olóhùn lẹ́nu, ìwọ náà jọ ń yé mi pé kò sí wèrè àbí? Sórí, mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Màá ká àwọn bọ́ìsì lọ bí tó ti ṣiṣẹ́ yẹn. Ibi fọgẹ́lẹ́sà tó ti ṣiṣẹ́ yẹn, má jọ máa jọ ẹ́ lójú o. Ibẹ̀ gangan gbogbo ń jẹ́ gbogbo ẹ̀, ò ní dúró bẹ́ẹ̀ ṣiṣẹ́ mọ́. Èmi tí mo sọ fẹ́ lélẹ̀.
Ok, ǹjẹ́ òye yín ẹ rò pé ìmọ̀ Èkó àbí ń wọ Èkó, gbogbo ibi tẹ́ bá lè gbé yàwó ń wà jáde, ń sì mú wá sábúlé.
Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni tí náà bá bí ẹ. Tó mọ ibi tí mo ti mọ̀ pé ó ti ya wèrè lélẹ̀. Tó bá ṣe pé ìwọ, tó bá ṣe pé ó ya wèrè ni, ìwọ tó mọ Èkó, tó mọ àdírẹ́sì ibi tí Rámọ́tà ń gbé, tó sọ pé ó fẹ́ mọ wá sèkó, wò ó, ìgbà tó bá fi rin ìrìn Ìbàdàn láàrin Èkó, orí ẹ̀ máa yí, wá ya wèrè dànù ni.
Ẹ ó bẹ́tà mi bá lè ya wèrè torí Ramota, ó pè mí, èmi mọ iye tó ti bọ́ lára mi láti yí ọdún ìbọ̀ ìwà wa ṣèkó kò sí tẹ́ ṣe.
Kó sì lọ wèrè, àwọn tó ju ẹ̀ lọ́gán ṣe wọ́n ṣe tì.
Olóṣì olórí burúkú bá ṣàǹfààní.
Wọn náà máa ṣe pé fún un.
Kí ni ń ṣe ní ṣe pé bá ń gbé fóònù wá kò ń ṣe bí wèrè jàre, kí ló ń dààmú ẹ̀?
Ṣé mi mo ṣe bí òun ló ń fẹ́ tẹ́lẹ̀? Bọ̀ mo náà sọ fún ẹ pé kákan sọlé ọ̀làdàhoro lẹ́ẹ̀kan, ọ̀dọ̀ gálà lọ lókè.
Mo rò pé ó ṣí èrè. Mi ò rò pé ó dáa fún ẹ ṣá. Ṣó ti lògùn ẹ láàárọ̀ ìṣá? Bó ṣe ń bóyin, ó ń bóyin bí wèrè.
Sọ̀rọ̀ mi tẹ́lẹ̀,
Abẹ́rẹ́ eékún làárọ̀ olòṣì lọ́gbàá, olórí burúkú olòṣì.
wàá sì padà yẹn níwọ̀.
Sir,
Mi lára kò tiẹ̀ yé mi látọjọ́ ẹ̀. Gbogbo arákùnrin mú ọ̀rọ̀ mi kò yé mi, ẹ wò. Ewu bíbá ewu ẹgbẹ́ mi, ewu.
Stop ẹ̀ jàre, kí ló ń ṣe ẹ́? Fẹ́ fà sí ibùsùn lẹ́yìn.
Ewu bíbá ẹ ṣáà ń ṣí gbogbo ara mi ló ti rí.
Fà sókè, fà sókè.
Kí ló dé sà?
Fà sókè.
Gbogbo bíbá èmi gan gbogbo ẹ̀ ló.
Ramọ́tà, kí ló ń ṣe ẹ́?
Sà, ẹ má pè mí Rámọ́tà mọ́, Rami baby lorúkọ mi, àmì ìṣe Rámọ́tà, Rámọ́tà kẹta, ó ní Rámọ́tà.
Ẹ́ ìwọ ni Rami bèbí. Rami bèbí.
Ẹ sà, àwa lẹ̀
No, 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 stop it, stop it. You see, kọ́kọ́ fà kí ni yẹn sókè. Fà, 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 fà.
kí n fà á sókè.
Fà sókè mẹ́rin, o tún fẹ́ fà sísàlẹ̀. Fà sókè, o ti jẹ́ nǹkan ọkàn tó yẹ kó. Kí ló ń ṣe ẹ́? Ramọ́tà, now listen. Ọmọ bó ṣe jánu lẹ́yìn Ramọ́tà ọmọ ọ̀dọ̀.
Ìgbà yẹn wá ń kọ́.
Ah, Ramọ́tà. Ramọ́tà.
Sà, yes baby.
Ramọ́tà. Ẹ́ èmi bébì.
Ṣé ẹ̀ láìkí ń tẹ̀ ní ìyẹn wò dáadáa?
Kí ni? Hey, hey, hey. Take it away.
Kí ni?
Take it away.
Ẹ wò dáadáa.
Ramọ́tà, fà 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 sí bí mo ṣe sọ̀rọ̀ fà. Ọlọ́wọ́n ọba o, kí ni gbogbo eléyìí? Ramọ́tà, now listen, tí nǹkan kan bá ń ṣe ẹ́, doctor ló yẹ kó rí, kó ń ṣe èmi, okay?
Ẹ̀yin dádì àti mọ́mì mi.
Stop ẹ̀, má fọwọ́ kàn mí.
Dókítà lẹ́yìn náà.
Mi ń ṣe doctor. Mi ń ṣe doctor, mi ṣe anything medical, mi ṣe medicine rí. I'm an accountant and it has nothing to do with flesh.
Wọ́n yẹn lè ṣàkáǹtì gbogbo ẹ̀ náà.
Mi ṣe, má lọ, má lọ. Go, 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 go!
Àwọn ọ̀nà báyìí o.
What kind of seduction is this?
Mọ̀mọ́dé bá ń gègé ní àwọn àgbà wá fọwọ́ lẹ́rán ọmọ wòye, ọmọ wòye.
No, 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 I need to call mommy. Oh, get me tán. I mean, no. You better go down. Go down. It's not for Ramota. It's for Kini.
Bọ́mọdé ń gé gidi gbọ́.
Don't try it. Don't.
Àwọn àgbà fọwọ́ lẹ́rán o, wọ́n wòye.
Kí ni gbogbo nonsense yìí? Ah.
Ibrahim, jókòó, bóò ni so wà pa bọ̀.
Wọ́n wo bí tí kì í máa ń wó sí.
Ibrahim, so mọ̀ pé ó sẹ̀mí o, sẹ̀mí o, ó sẹ̀mí gidi gan.
Ah, kí ni mo ṣe?
Ìyìn sí èèyàn tí mo ń fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ah, látọjọ́ tí mo ti mọ̀ ọ́, èrò pé ó débì kí n gbowó táyà pípọ́ lọ́wọ́ rẹ̀ rí. Látọdún tí mo ti ń bọ̀ pọ́ táyà, gbà tẹ́ nǹkan bọ̀ lọ́wọ́ rẹ̀ rí. Ṣé irú èmi ló bá yẹ kí ẹ̀gbọ́n rẹ̀ fi kó fi ìlú ilẹ̀ kó bá jẹ́ òun ló kọ́kọ́ wá sọ fún mi? Ó kù díẹ̀ o, ó dùn mí o, ó dùn mí o.
Ẹ má bínú ẹ̀gbọ́n, mi rò pọ́n ti sọ fún yín ni.
Ẹ kò sọ fún mi o, kò sọ fún mi o. Èmi mo kàn fi mú fílẹ̀, mo kàn rí pé ó ti kó lábúlé ni. Mo sì gbìyànjú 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 wípé kí n lè mọbi tó wà lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n mo pé Èkó tóbi, wọ́n sì sọ pé omi ló kárí gbogbo Èkó, kí n má lọ jálùdò. Ohun tí mo wá fẹ́ látọ̀dọ̀ rẹ ni pé kó kò ṣèrànlọ́wọ́ fún mi, fún gbọ́, kó ṣèrànlọ́wọ́ fún mi, kó bá mi wá àdírẹ́sì ibi tí ń bẹ nílùú Èkó. Ìwà ń lọ sọdún kan ni ní fi rí Rámọ́tà, ń wà kiri gbogbo ibikíbi tó bá wà, ń sì mú wá lù yìí, ń fi jọ yín lójú.
Okay, màá béèrè lọ́wọ́ mummy mi tí bá délé, màá lè wádìí àdírẹ́sì yẹn.
Ah, inú mi ó dùn, inú mi ó dùn. Tó bá lè ṣèyún fún mi. Ah, Ibrahim, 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 tó bá lè ṣèyún fún mi, ọdún 5 gbáko níbi bẹ́ẹ̀ fọ́ táyà, ẹ̀yìn sì nígbà 10 kọ́bọ̀ lọ́wọ́ rẹ.
Sá, sá, sá.
Bó bá lè ṣe ń kíákíá bí mo ṣe ń sọ yìí, nítorí fọdún kan kún, yóò jẹ́ ọdún 6.
Ẹ ṣé sá, tí bá délé màá wádìí àdírẹ́sì lọ́wọ́ wọn.
Kí n fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ó ṣe, ó ṣe ń gan mọ́jà lọ sọnù sẹ́kọ̀ọ́, àdírẹ́sì ibẹ̀ gangan ni wọ́n fún mi fẹ́ẹ̀kì o.
ẹ má màá wádìí lọ́wọ́.
Ó ṣe, ó ṣe gan, ó ṣe. Bó bá ń kí wọn, bá ń kí wọn bí wọn ti ẹ̀fẹ́ rí mi lé yín, ìmọ̀ fi wọn kí àna mi náà ló jẹ́. Ó ṣeun gan, ó ṣe. Ó lè gbé táyà kékeré bá rọ̀ ní oyin bẹ̀ pọ̀. Ó ṣe, all right.
Ẹ káàbọ̀ sà.
Oh. How are you?
Fine sà.
Wife mi dà?
Àǹtí màá ti travel sà.
Wọ́n travel. Láì sọ fún mi. Get me cold water and garri. And if you wash shit, man. Be back in bedroom.
Dìde, ṣé bí ló sùn ni?
Bẹ́ẹ̀ ni sà.
Yìí,
Ṣé kò sí?
kí la jọ ṣe?
Ó pọ̀ tó ṣẹlẹ̀ o.
Wọ́n dìde dìde dìde, ó yá jẹjẹ jáde jáde.
Ẹ ń ṣeré ni.
Mo dáràn.
Ṣé ń ṣeré ni?
Ramota, ó yá jáde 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 jáde. Jáde, má ṣe kó jáde jáde. Kí ni mo ṣe yìí? My goodness. Ah. Oh. Oh. Ramota.
Sá.
Ramota.
Sá.
Nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ ní àná.
Bẹ́ẹ̀ni sá.
Mo bẹ̀.
Ẹ sá, ó máa ṣẹlẹ̀ o.
Ah! Ramota.
Sá.
Mo níyàwó. Ìyàwó mi ò gbọdọ̀ gbọ́.
Òun náà lè gbọ́.
Ramota, ṣé wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ni?
Ah, ó máa ṣẹlẹ̀ sá.
Yéè! Sórí ìyàwó mi ò gbọdọ̀ gbọ́. Ó máa bànújẹ́, ó mọ̀ pé mo love ìyàwó mi gan. Ó dẹ̀ mọ́.
Ẹ sá, Ọlọ́run á jẹ́ ó ṣẹlẹ̀ o.
Ah!
Ó máa ṣẹlẹ̀ o.
Ramota, tẹ̀sí má sọ̀rọ̀ báyìí náà. Jọ̀ọ́, jẹ́ kó wà láàrin mi àti ẹ̀.
Àwọn kò sẹ́ni tó máa gbọ́.
Kó má lè ṣẹlẹ̀ mọ́ láyéláyé.
Ah, rárá, ó máa ṣẹlẹ̀.
I'm in trouble. Real big trouble. See, èmi náà láìkẹ́. Ẹ ṣùgbọ́n jẹ́ ká mú lórí ọ̀gá sọmọṣẹ́ gbogbo nǹkan tó bá fẹ́ pàpàtà bí mi. Jọ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ tó má jẹ́ kó Ramota jọ wá.
Ẹ sá, ẹ tó ṣẹlẹ̀.
Ṣé kí n dọ̀bálẹ̀ fún ẹ ní?
Ẹ sá, ó máa ṣẹlẹ̀, mo láìkí yín gan ni sá. Àǹtí ò lè gbọ́.
Ramota, Ọlọ́run ní dànù ẹrú.
Sá. Àmín, àmín.
Ìjórí tó bá ṣẹlẹ̀ bígbà tó náà mi ti ń dàrú ni.
Ah, rárá o, ọ̀nà yín dàbí Lagos Ìbàdàn expressway ni ó straight gan ni kò lè dàrú. Jésù ò tẹ̀ ní dá ọ̀nà wa rú. Ah,
Àwọn ti ṣe mistake báyìí.
rárá, nǹkan gidi ni, kì í ṣe mistake o.
Mo tọ́ wèrè gidi. Ọlọ́run. Well, okay.
Rárá.
Ramota, ó máa ṣẹlẹ̀.
Sá. Àmín, àmín lórúkọ Jésù.
But èmi àti ẹ nìkan ká mọ̀. Ṣó ti gbọ́? Má sọ fún ẹ̀lú kankan o. Ẹnjọ́ tí bá tún fẹ́ kó ṣẹlẹ̀, máa bí ẹ fúnra mi. Ok?
Sá.
Ramota, má sọ fún yàn.
Sá.
Ṣé bó láìkí mi?
Àdáadáa.
O ò dẹ̀ fẹ́ kí inú mi bàjẹ́.
Ọlọ́run ní jẹ́.
Bí bá ṣe tukọ̀ yẹn ni kí ìwọ náà ṣe tẹ̀lé. Ṣó ti gbọ́?
Kò sí wàhálà.
Má jẹ́ kó ṣẹlẹ̀. Àmì tó máa ṣẹlẹ̀. Má jẹ́ kí èèyàn gbọ́. All right?
Wọn ò lè gbọ́. Kò nídìí.
Owó ọkọ síyàwó. Ah. That's good.
Ẹ ṣeun sá. Yes sá.
Ah, damn. Ọmọ yìí láti kó lè rẹ̀. Quickly.
Ó ti rẹ̀ mí o, yé, orí ń fọ́ mi. Ah, yé, ah, Ooo, orí mi o.
Jóná, ó sì rẹ òṣè wo ló ń pariwo lásìkò yìí? Kọ̀sùn mò ń gbóhùn ẹ̀, oró ti rẹ̀ orí ẹ̀ ooo. Jọ iṣẹ́ wo ló ń ṣe nílé iná tó ń rẹ̀?
Má bínú ma.
Tábà ní kò fọ abọ́, 20 ọdún ló máa fi fọbọ́ náà wà ló rẹ̀. Tábà ní kò fọṣọ, the same thing náà ni 20 ọdún ló máa fi fọ.
Mo ní malaria ni mà.
Wà ló rẹ̀. Ó ṣe kí ni?
Mo ní malaria ni mà, ẹ má bínú mà.
O ní malaria. Oúnjẹ tó ṣe last time, ó mú ọbẹ̀ mi, ó jóná, ó sun gbàgbé, o ní malaria náà ni. Tàbá ní o tún yàrá ṣe, o ní malaria. Jọ torí Ọlọ́run, ìgbà ni malaria yìí fẹ́ lọ. Tó yá tọjú ọjọ́ yìí, o ní malaria.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà.
Èmi ò bínú, èmi gan bẹ̀ pé kẹ́ má bínú mà. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ kò lè, mo ti sọ fún yín, tó bá ti lè ṣiṣẹ́, tó lè ṣe kankan, mi ò ní ìdí ẹ̀. Mo máa pe mọ́mí wọ́n bọ̀ wá gbé e.
Ah, ẹ jọ̀ọ́ mà, ara mi ti yá, mo ti wà òkè gan mà, mo ti wà òkè, mà ṣiṣẹ́ mọ́, ara mi ti yá mà.
Ó dà pé o rò pé mò ń bẹ ṣeré àbí?
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Mo ti di comedian lójú ẹ tó ń bá dàpàrà.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Òun lọ lè ní.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ má.
No, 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 no.
Ẹ jọ̀ọ́ mà, mọ́mí, ẹ jọ̀ọ́ mà.
O lè ṣiṣẹ́ mọ́.
Ẹ jọ̀ọ́ mà.
Onígàkàyà o. Ẹni bẹ Ọlọ́run ọmọ.
Ọkọ mi, káàbọ̀, kó àtàárọ̀, pẹ̀lẹ́ kúṣẹ́, báwo ni iṣẹ́?
Ẹ ra wọn mi. Yes, ma. Ẹ ra wọn. Màá dúpẹ́ fọlọ́run. Mi mọ̀ pé ń bọ̀. Bùkúnmi ò dẹ̀ wá sílé o.
Ẹ mọ̀ pé kò sí nílé. Rámọ́tà ti lóyún.
Rámọ́tà lóyún. Mọ́ wa lábẹ́. Rámọ́tà tún bá a gbé. Irú ọmọ kan wò lélẹ̀. Rámọ́tà ní oyún. Ta ló fún lóyún? I mean, Rámọ́tà ò kí ń jáde kó nu ilé yìí. So Rámọ́tà ń gbé ọkùnrin wá sínú ilé yìí.
Kò gbọ́kùnrin wálé.
Rámọ́tà ló dé mi.
Ìwọ náà mọ̀ wípé kò kí ń jáde.
Kò ń jáde. I mean, ó túmọ̀ sí pé ó ń gbọ́kùnrin wá nínú ilé yìí. Rámọ́tà lóyún mọ́ wa lábẹ́.
Kò gbọ́kùnrin wá nílé.
Ọmọ yìí láti.
Rámọ́tà ò kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Ìwọ ló fún Rámọ́tà lóyún. Àbí kọ́kọ́ ló fún lóyún ni?
Mami, mi lè fún Rámọ́tà lóyún èmi bí ti báwo.
Ọmọ ṣàlàyé fún mi, ó ti láwọn fún mi pé wọ́n ló fún un lóyún. Ó sọ fún mi, kò dẹ̀ ní parọ́, kì í parọ́.
Mo dáràn. Rámọ́tà sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, nǹkan ayọ̀ ló délẹ̀ yìí o.
Mọ́mi, kò ṣe kọ́ ayọ̀, there is fire on the mountain. There is big fire. Bùkúnmi, Bùkúnmi, Bùkúnmi.
Lọ́jọ́ kó ara ẹ, Bùkúnmi wo ló ń pọ́nlé? Kí ló ń pé, kí ló ń pọ́n gẹ̀gẹ̀ lákìsà? Àbí nítorí mo kọ̀ dákẹ́? Ó ṣe mí o.
Mo mọ̀ pé mo disappoint yín lórí ilé, mo mọ̀.
Lórí eléyìí kọ́ ló disappoint mi o.
Kí tún ni?
Ó ṣe mí
Mi ò ṣe nǹkan míì.
nítorí wípé mi ò rí nǹkan náà tó yẹ kó máa fi pamọ́ fún mi. Èmi ni mo bí ẹ lẹ́yìn Ọlọ́run, èmi ló yẹ kó tún kàn sí ẹ. Àbí látìgbà tí bàbá ẹ ti jáde láyé, èmi ni mo mọ bí mo ṣe ń ṣubú tí mo ṣe ń dìde tó fi débi tó dé. Ṣó yẹ kó máa fi nǹkan pamọ́ fún mi?
Mi ò fi kankan pamọ́ fún yín.
Ó fi nǹkan pamọ́ fún mi. Gbogbo ohun tó wà láàárín ìwọ àti ìyàwó ẹ tó ṣẹlẹ̀ pátápátá, kò sí kankan tí mi ò mọ̀ ń bẹ̀.
Ṣẹ́rí, wọ́n ní àgbà kí n wà lọ́jà kó lè mọ tuntun wọ̀. Mi ìfẹ́ fi yín sínú òkùnkùn, òun ló jẹ́ kí n wá bá yín. Ṣẹ́rí, ohun tí mo fẹ́ bá yín sọ yìí, mo fẹ́ kó jẹ́ pé mọ̀ sínú mọ̀ síkùn láàárín mi àti yín ni. Nítorí ohun tí odó bá ti dé kò ń rí ìta mọ́. Ìyàwó ọmọ yín kòròfo lásán ni o.
Ẹ jọ ọkọ àgọ́, lóòótọ́ mo ti máa àwọn èèyàn wá dáadáa o. Èwo lẹ̀ ń sọ ń bẹ̀? Bùkúnmi ni ìyàwó ọmọ mi tí mo mú wá, tèmi àti ẹ̀díjọ wá gbẹ̀yìn, tí ẹ gbàgbó fún mi pé kí n gbé fún òun àti ọkọ ẹ̀ pé kán dẹ̀ wá, òun ni mo mú wá yẹn.
Mo mọ nǹkan tí ń sọ o. Ṣé bó ṣe wà yẹn kò lè bímọ mọ́ rárá. Ilé ọmọ ẹ̀ wọ́n ti yọ.
Mo gbé
Bẹ́ẹ̀ ni màmá.
ẹgbà, mo gbé, wọ́n ti lọ wọ́n gbẹ̀kẹ́, wọ́n ti gbé kó mẹ́, kò sí kankan nú ẹ̀ mọ́ débi tó máa bímọ.
Bẹ́ẹ̀ ni màmá. Kò sí nǹkan kan mọ́ ẹ̀ màmá. Kò lè bímọ mọ́.
Bùkúnmi. Ẹ jẹ́ ń pọkọ ẹ jẹ́ ọlá mi pọ̀ sí ni mo fẹ́.
Màmá ẹ dúró. Ṣé bí nǹkan tí mo wá bá yín sọ nìyẹn? Ẹ má pè é. Àjọmọ̀ àwọn méjèèjì kan ni.
Ọlá mi pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni màmá.
Ó mọ̀ pé Bùkúnmi ò lè bímọ.
Ó mọ̀. Ṣé?
Ó mọ̀ pé kò sí ohun tó máa fi bímọ nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlá mi pọ̀ sí ọmọ mi.
Àjọmọ̀ wọn ni. Ẹ má pọ̀kọ ẹ o. Àjọmọ̀ àwọn méjèèjì ni. Nítorí ńgbà tẹ kúrò, ó wá bá mi lọ́fíìsì mi.
Ó dẹ̀ pé ọkọ ẹ̀ ń ṣojú mi báyìí, mo bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Nígbà tí n bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ tán, ọkọ ẹ̀ ní kí n send account mi, mo send ẹ̀ sí, ó dẹ̀ ṣe transfer fún mi. Ní pé owó mẹ́nu mọ́.
Ọlá pọ̀ sí, ọlá mi pọ̀ sí, gbé ọlá mi pọ̀ sí ti pa mí, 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 ó ti bà ayé mi jẹ́.
Bẹ́ẹ̀. Ẹ farabalẹ̀ màmá,
Mo dárò pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe, aṣọ ń tọ̀ mí ni, wọ́n parọ́ fún mi ni.
ẹ farabalẹ̀. Nǹkan tí mo ṣe ní kí wàá sọ fún yín nìyẹn, kó wọ́n dàgbé gbogbo iṣẹ́ tí mo ṣe fún yín pé kò ṣe. Nísìn ẹ̀yin ló wá kù sí lọ́wọ́ aláti ṣe ara yín ló wọ́n máa ti ṣe ara yín.
Aláti ṣe ara mi máa ti ṣe ara ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ òun ló mẹ́mìí náà gbé gbèsè nígbà tí mo wò wípé mi fẹ́ káyé mi bàjẹ́, mo dẹ̀ fẹ́ rọ́mọ ọmọ mi kó tó di pé mo jáde láyé.
Gbèsè kìíní.
Èmi mo gbé gbèsè, ìgbésẹ̀ tí mo gbé, èmi mo gbé gbèsè.
Bó bá yáwọ́ sí kinní ẹ̀, bó bá yáwọ́ sí tán, ló ṣàwọn ìkàlẹ̀ tí ń bẹ lórí tébù mi. D'accord? Ó gbọ́ àbí ògbọ́? D'accord.
Ọkú sẹ́mu
Mami, ẹlẹ́.
kò tí ì rẹ̀ dé.
D'accord, mo ń ṣe díẹ̀díẹ̀ lọ́wọ́. Yóò rẹ́ dín sí mi láìpẹ́. Ìwọ ti fà bọ́.
Pẹ̀lẹ́ kú sẹ́wọ̀n ìyá, báwo ni school, báwo ni everything? Pẹ̀lẹ́ lọ́jọ́ kan báyìí.
Yo, mami,
Ẹ mo fẹ́ rí ọ̀rọ̀ ẹ̀ ni mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ. Àkọ́kọ́ náà, ṣó tiẹ̀ ṣàkíyèsí mi nínú ilé yìí wípé yàyàyà mi kò dàbí pé mo kàn ṣáà ń jókòó wọ̀ jókòó wọ̀ bí ẹni tó ń ronú? Ó ṣàkíyèsí rárá bó ṣe ń wá síbí wá ṣiṣẹ́.
D'accord, mami, èmi náà mi ń wọlé. Torí àwọn Yorùbá máa ń sọ pé ìjú lèèyàn gbọ́dọ̀ yá, kò gbọ́dọ̀ yá fún ẹnu. Ìyẹn ló jẹ́ kí n sọ pẹ̀lú yín pé màámi ò kí ló ṣe. Àmọ́ mo gbé sínú kan, mo ń wò ń bẹ̀.
Orí sọ tọrọ nínú. Àmọ́ nǹkan kan ń ṣe mí, ṣùgbọ́n ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
D'accord.
Ọmọ ẹ̀ yìí, mo rí pé bó ṣe ń wá tó bá wá bẹ́ẹ̀ ń bí ọmọ dáadáa ni.
Ṣé màámi?
Mo rí pé ó kọ ó gbẹ́kọ̀ọ́ lé.
Ṣé
Àmọ́ mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀, tó bá lè ṣe fún mi, inú mi á dẹ̀ dùn.
ẹ tọrọ mi bá ní nǹkan ní ìgbélé.
Mo fẹ́ fẹ́ ọmọ ẹ̀. Ṣé bó mọ ọmọ mi Ọlámipọ̀sí?
Àbọ̀dá.
Mo fẹ́ fẹ́ ọmọ ẹ̀ yìí, mo fẹ́ fẹ́ fọ́mọ mi, mo fẹ́ fi ṣe ìyàwó, mo fẹ́ fẹ́, mo rí pé ọmọ tó dáa ni, kó máa bímọ fọ́mọ mi. Kí ló ṣe wọ̀?
Ẹ kò sí nǹkan màmí. D'accord. Ó ti dà.
Kí ni ìtumọ̀ dà ọ́?
D'accord pé n ti gbọ́. Ó ti dà.
Ó ti gbọ́ ní ìtumọ̀ dà kọ́.
Bẹ́ẹ̀ni.
Wo, ó máa gbádùn, ìwọ náà mọ̀ wípé èèyàn dáadáa ni mí. Mi ò gbọ́dọ̀ yínra mi lọ́bẹ̀ ni, ṣùgbọ́n ọmọ ẹ̀ máa gbádùn lọ́dọ̀ ọmọ mi, torí ọmọ mi náà dáa. Ṣé o mọ̀ pé kì í ṣe pé kíní èmi ni mo rí ni mo ló wù mí.
Bẹ́ẹ̀ni.
Ohun tí bá dẹ̀ sọ fún ọmọ mi lọ́mọ mi máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yẹ?
Kò sí wàhálà màmí.
Kò sí wàhálà.
Mi ń ṣàlàyé fún nígbà náà ọmọ mi pé àwọn màmí sọ pé òun fẹ́ kó fẹ́ bọ̀dá. Bọ̀dá àgbàlagbà.
Bọ̀dá kọ́ o, àgbàlagbà kọ́. Àgbàlagbà kọ́ o, òun náà kì í ṣe àgbàlagbà. Ó ti níyàwó, ṣùgbọ́n kágbé tìyẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣó ti yé ẹ? Bàbá ẹ̀ ńkọ́? Bàbá ọmọ ẹ̀ ńkọ́?
Ń náà wálé. A máa ń jókòó pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó ń ṣe alágbàfọ̀. A máa mú gógó papọ̀.
Ògógóró.
Mi Tí wàá ń wò pé irú oṣù tẹ́ ń san fún mi ní ń dájọ́ díẹ̀díẹ̀ bẹ̀ torí mo fẹ́ ní mi ra zimijà fún tí ó máa gùn tí ó máa kẹ́rù.
Sẹ́mijà, kí ló ń jẹ́ sẹ́mijà?
Kẹ̀kẹ́, àkàdá tí wọ́n fi ń kẹ́rù.
Ọ̀kadà.
Dákọ̀ màmí, dákọ̀.
Ọ̀kadà. Ó dà, kò burú. Nígbà tó bá wá rọ̀kadà fún ẹni tó ló mú gógóró tó bá lọ ṣubú nǹkan.
A máa ṣọ́ra náà ní kò ní ṣubú pé wọ́n wà kó tó bá dé ṣubú sọ̀hún.
Ọlọ́run ní jáde lọ.
Mo ti darúkọ nìyẹn.
Ó dà, kò sí wàhálà. Inú mi dùn, bá mi bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ dáadáa. Jẹ́ kó mọ̀ pé ilé ọlá ló fẹ́ wọ̀, kò dẹ̀ sí àkànkàn tó máa jẹ́. Ó ti gbọ́.
Mi ń ṣàlàyé fún màmí, mi ń ṣàlàyé kẹsẹ̀kẹsẹ̀ tó bá ti wọlé, mi ń ṣàlàyé fún.
Ẹ ṣàlàyé fún ẹ ó jà.
Iṣẹ́ mo dúpẹ́. Màmí, ó ní àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín pẹ̀lú ọ̀rọ̀ ọmọ mi. Ọmọkùnrin kan wà, fọ̀gá ní í ṣe. Ó sì ti gbé owó jó fún mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ní gbé owó fún mi tí mo fi ń jẹun gbà mí. Tó tó di pé mi tó wá gbéṣẹ́ sọ́wọ́ níbí. Mo sì ló ń kó púpọ̀ fún wa. Ìwà máa bí mo ti fi ṣàlàyé pẹ̀lú ọ̀rọ̀ fọ̀gá.
Ẹ ó ti lẹ́ni tó fẹ́, wọ́n ti lájọṣepọ̀.
Èyí ò tí ì gbé àṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Bájì ni bájì. Èyí ò dé, èyí ò ọkùnrin
Ẹ tó bá yẹ pé towó, màá dáwó padà fún o, mọ̀ pé owó wà, màá gbé owó fún ẹ.
yọ.
Lówó ló ń gbé jó.
Màmá, ẹ gbé fún mi jó tí mi gbé fún fọ̀gá.
Màá kówó fún ẹ tó náà gbówó jó.
Ẹ̀hẹ́n, mi sì lọ gbé jó fún fọ̀gá.
Ẹ màá fún ẹ lówó. Tó bá lóun fẹ́ gbowó, màá fún ẹ. Ọmọ yìí ó wù mí, mo rí pọ̀ ọmọ dáadáa ni.
Mami, ọmọ yín náà ni.
Wọ́n ò jàre, ó jàre.
Ọlọ́run ló fún yín. Ṣé ìgbà tá lọ ṣe àyẹ̀wò lára ẹ̀? Wọ́n ní ọmọ 1 2 3 4 5 6 7 8. Wọ́n ní ọmọ 10 báyìí lọ́nà mẹ́rin ní bẹ lára ẹ̀ tí ètí ìjà bọ́lẹ̀.
Àwa ò fẹ́ ohun tó tó yẹn. Ọmọ bẹ̀rẹ̀ oṣù bẹ̀rẹ̀ nìyẹn, ìyẹn ò ń ṣe sàkání tiwa. Níwọ̀n bá ṣókí tá a bá ti gbà yẹn tá a máa gbà lára ẹ̀, ó ti tó wa.
Ìbejì náà tún wà nù ẹ̀.
Bó jẹ́ ìbejì ẹyọ kan méjì ló bí fún ẹ, ó ti tó.
Iṣẹ́ màmí, iṣẹ́ gan-an, iṣẹ́.
Dìde ńlẹ̀, àná mi ló fẹ́ dà yẹn. Máa ṣe kò sí pé kinní, máa ṣiṣẹ́ ọmọ mẹ́wàá mẹ́wàá ọ̀nà mẹ́ láti gbà tí mo fẹ́ gbà.
Mami, ẹ fi Ramota set me up.
Ẹ bẹ́ẹ̀ ni.
Baba set up, that is unfair.
Set up kọ́ yẹn, mo túlé ayé mi ṣe ni.
No! Èmi ni mo ṣokùnfà bí ayé ìbùkún mi ṣe bàjẹ́. Mo láti dúró tì í. I know.
Ẹ tó bá fẹ́ dúró tì, èmi ò ní o má dúró tì. Tó bá fẹ́ dúró tì, tó ti mọ̀ wípé kò gbọ́, kò lè gbọ́ pá, kò lè gbọ́ po, kò sí nínú inú ẹ̀ mọ́, kò sọ́nà tó lè gbà bímọ, kò sọ́nà wá jẹ́ fẹ́ lòmíì. Ìgbà mo dẹ̀ rí pé ò dẹ̀ tiẹ̀ make move, èmi náà dẹ̀ ṣe kí ni mo yanjú ara mi.
So idiot ẹ kò ṣe kó wá aṣọmọdọ̀ bí ó ní mission.
Ọmọ ọ̀dọ̀ wo?
Mami, mami, kò dá o.
Kí ni ò dábẹ̀?
Ọmọ yẹn máa ṣẹ́yún ni o.
Oyè wo?
Ó máa ṣẹ́yún yẹn.
Oyún wo?
Bùkún mi ò gbọ́dọ̀.
Wo tó bá jẹ́bi tó fẹ́ gbé lọ nìyẹn, màá pe Bùkúnmi jókòó báyìí ní wípé wá nǹkan báyìí bẹ́ẹ̀ ni
Ẹjọ́ ẹjọ́ torí ọ̀lọ́ ẹ má ṣe yẹn rárá.
tí ò bá ti sí yẹn. Èmi
Bùkún mi ò gbọ́dọ̀ bó máa fẹ́ tiẹ̀ sí.
náà ò fẹ́ ṣe yẹn, èmi náà ò fẹ́ ṣe yẹn, ìyẹn lèmi náà ṣe rọra ń ṣe. Kó bá má lè àfẹ́ tiẹ̀ rárá, káyé ẹ̀ bá má bàjẹ́ pátápátá, kó má kù sí ẹ lọ́rùn. Tètè wá bó ṣe máa ṣe kó tó di pé orí ń fọ́ mi, ẹsẹ̀ ń dùn mí. Rámọ́tà, tètè wá bó ṣe máa gbalé fún tó máa kó làkàtà yín, kò lè wà lọ́dọ̀ tèmi.
Ẹ má jẹ́ kí n gbalẹ̀ fún ẹ má jẹ́ kí n gbalẹ̀ fún ẹ jẹ́ kí n rán kúrò Nàìjíríà kó jìnnà pátápátá kó má sí ìlú ìmọ̀ rárá.
Irọ́, mo fẹ́ fojú mi tó ni, èmi máa fojú mi, ojú mi báyìí ni máa mú tó, kò sí tó jọ.
Ok, màá gbalẹ̀ fún màá gbalẹ̀ fún ẹjọ́ Bùkún mi. Idiot, bàbá idiot ni ọmọ Ramọ́ta yẹn.
Bùkún mi ò lè bímọ, ọmọ mi ò lè sọ fún mi, mo wá lọ ń kówó dànù, mò ń gbé gbá wá, mò ń gbáwo wá, aṣọ ń tọ̀ mí ni.
Ramọ́ta ò ṣe dáadáa, ẹ kẹ́ máa wo ẹ̀kan péré ni o. In fact, that very day.
Ẹ̀ẹ̀kan tí wọ́n wí yẹn, ẹ̀ẹ̀kan náà ló máa ń doyún. Sórí ẹ̀ẹ̀kan yẹn tí ọmọ yẹn bá dáyé báyìí, ṣe ló máa dàbí pé ìwọ ló ṣe kàn.
Mami, ẹ stop, ẹ kó ń bẹ jàre, ẹ̀kan tí mo ń sọ yìí, Ramọ́ta raped me.
Mo ń sòótọ́ ọ̀rọ̀, èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o.
Ẹ̀yin kọ́, she raped me. Torí mo rántí pé mi ò mọ bí mo ṣe lẹ́rẹ̀ẹ́sọ̀n.
Ẹ
It was rape, clear case of rape.
jọ ibo ló ti gbọ́ rí obìnrin rèpọ̀ ọkùnrin? Ìwọ ló kí ọmọ mọ́lẹ̀, Ọlọ́run ló kọ̀ mọ́ ọmọ bá mi sọ̀ǹgù ẹ̀, ó sọ̀ǹgù ẹ̀ sí ẹ.
Ah, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́. Mami, ẹ fi gbogbo nǹkan tẹ fi ń ṣeré yóò ṣeré, ìbùkún mi ò gbọdọ̀ gbọ́ gbogbo eléyìí.
Èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo iṣẹ́ bàbá, ẹ wá wo eré bàbá.
Ẹ̀yin, Ramota is a bastard.
Àṣé mo máa rọ́mọ ọmọ mi?
Kọ́lọ́n bá mi sọ láyọ̀ kó bó kó tọ́ kó bọ́ bá tó máa ṣe àmọ̀ pé bíbejì ni.
Now I'm feeling like a betrayer. I'm feeling like a betrayer.
Lọ́dọ̀ ìyàwó tiẹ̀ ní òbí tó yẹ èmi o.
Dáyé ẹ kíyèsí, ẹ falẹ̀ mọ́ ìgbẹ̀yìn rẹ̀ ọ́, ẹ wo ìgbẹ̀yìn o, ojú ẹni là ń wò inú dúdú. Ojú là ń wò inú jíjọrún lọ, ojú là ń wò ayé ń bẹ nìkún, àìmọye ire tó fojú jọ bí, àmọ́ ibi tó fojú jọ ire. Ìgbẹ̀yìn màrẹ́ kọ́ lọ má jẹ́ kán fi wá ṣe scapegoat ní ojú ayé là ń wò inú dúdú.
Ìkan náà àwọn flats tó wà níbí báyìí, òun ni mo gbà fún ẹ. O máa like ibẹ̀ gan. Alright? Má ever sọ fún anybody pé bíbáyìí ló wà. Ṣó ti gbọ́? Má darẹ̀ láàmú kankan rárá. Kó fi rẹ̀ lọ́kàn balẹ̀. You know, ó important o. Ṣùgbọ́n.
Ṣé o ti gbọ́ nǹkan tí ó sọ fún ẹ? Má sọ fún ẹnì kankan pé ibi báyìí ni ò ń gbé o. Tilẹ̀kùn ẹ mọ́rí ni gbogbo jíjẹ múmu ó máa kó gbogbo ẹ̀ wálé fún ẹ. O ti gbọ́?
Ìyẹn sure.
Fi rẹ̀ lọ́kàn balẹ̀ o, kò sí wàhálà.
Ó ṣàmọ̀, ó mọ̀ pé èyí tó wà níbí báyìí ló ṣe pàtàkì.
Òun náà mọ̀ pé òun ló bí gbogbo ohun tó bí ìwà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Báwọn béèrè Ramọ́tà, mo tẹ̀ sọ pé ah, Ramọ́tà, Ramọ́tà. Ìgbọ́sẹ̀ kọ́kọ́ dé wọ́n sọ pé ìyàwó àwọn tó wà ń bí ni pé Ramọ́tà ló ń jẹ́. Ah ah, ìyàwó yín tó Ramọ́tà táwa níbí ó ti lọ sábúlé láti bí ọ̀sẹ̀ 2 sísìn.
Bẹ́ẹ̀ni.
Ó wá sọ pé bàbá olówó kan ló gbá ìyàwó òun o, ló ṣe kinní kan o, kò sí bàbá olówó kankan bí. Mo sọ pé kó má wọlé sí.
Ṣíṣọ́pá rẹ̀ nìyí ìyá ṣá. Ara ẹ lè má ìyá òde ló ń bá wèrè jà.
Nǹkan tèmi ní gángan, nǹkan tèmi gángan, àmọ́ irú wọn tèmi ti bá pò, èèyàn lè nírun kúkú kí má ya wèrè.
Bẹ́ẹ̀ni rẹ sọ tó sọrí bí orí obì Badagry. Mọ́mi wa, ẹ ǹlẹ́ jàre, ẹ káàbọ̀, gbogbo ohun tó ti dáa fún yín ò ní bàjẹ́ lágbára.
Ẹ má wulẹ̀ ṣàdúrà, ẹ má wulẹ̀ ṣàdúrà, ẹ̀dúrà wèrè wo nìyẹn?
Ní sùúrù. Ó yá, máa wọlé lọ, máa wọlé lọ, máa wọlé lọ.
Mọ́mí, ẹ má jẹ́ lọ́nu lé irú èdè wọn fẹ́ já pọ̀sì gbà ni.
Àní má wọrí,
Wọ́n ní wọlé lórí gbígbẹ.
Madam,
má wọrí. Ah,
Ẹ ṣeun mà, ẹ káàsán mọ̀ jẹ, gbogbo ohun tó ti ń dáa fún yín ò ní bàjẹ́.
kí ló ṣẹlẹ̀? Ẹ káàsán.
Ọlọ́run ní balẹ̀ yín, Ọlọ́run ní balẹ̀ yín jẹ́. Akíbù Dàgúrò lorúkọ mi, èmi sì ni àyà wèrè yìí níran wa.
Ẹ ń ṣe wèrè.
Akíbù Dàgúrò lorúkọ mi, mo ṣe sọ lákọ̀ọ́kọ́, ọkọ Rámọ́tà ni mí. Mo sì gbọ́ lábúlé, wọ́n mú Rámọ́tà kúrò látàbúlé, wọ́n mú wá sèkó. Màmá rẹ̀ ló sì mú kúrò ní abúlé, wọ́n mú wá sèkó mi, wọ́n wá fi lé bàbá olówó kan lọ́wọ́. Látìgbà tí Rámọ́tà ti wá kúrò lábúlé òun ni mo ti ń gbé aago rẹ̀, Rámọ́tà ò gbé aago mi mọ́. Mo wá gbọ́, mo ṣe gbogbo findings mi, wọ́n wá fún mi ládírẹ́sì ibi tí Rámọ́tà ń bẹ lẹ́kọ̀ọ́. Mo ṣèwádìí ní o, mo wá gẹ́ẹ̀tì rẹ̀, ìbí ni nọ́mbà 9 Adéwùsì Street ni mo wá ṣèwádìí pé ibi ni Rámọ́tà wà. Mo wá ń bá wọn sọ́kàn bá mi pé ìyàwó mi Rámọ́tà, wọ́n pè sọ̀kalẹ̀ o, kí n sì máa mú nǹkan mi kí n padà sábúlé ní ò bá sógun mọ́ ní ò sọ́tẹ̀ mọ́. Ẹ ṣeun màámi.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó dà pé àwọn tó fún yín ní address, wọ́n fún yín ní wrong address because kò sẹ́ni tó ń jẹ́ bàbá lówó kankan tó ń gbé bíbá. Ó sì ń sìn. Ṣé rí ilé mi yìí, ilé mi ni. Èmi àti ọkọ mi nìkan dẹ̀ là ń gbé bíbá yìí. Tótọ́ ni mo ní ọmọ ọ̀dọ̀ kan tó ń jẹ́ Rámọ́tà. Ṣùgbọ́n nígbà tá a rè ò yá, nìkan bí oṣù díẹ̀ sẹ́yìn ni ìyá ọkọ mi ti wá mú Rámọ́tà padà sí abúlé. Rámọ́tà ti padà sí abúlé fún mọ́ǹtì ńsìn. Ṣé rí èmi àti pọ̀ sí nìkan là ń gbé bíbá yìí.
Ẹ dá mi, ẹ ṣeun. Orúkọ tẹ ẹ dáhùn ó dún ní ọpọlọ mi. Ṣe rí pọ̀sùn gangan Ó ní bàbá olówó tó ní wọ́n lè gbé Rámọ́tà lọ bá.
Pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi.
Mọ̀ bóyá ọkọ yín ni orúkọ tó ń ṣàfẹ́ mi ni o. Torí àbúrò Rámọ́tà ló fún mi lórúkọ.
Ẹni sùúrù, kò kí ń ṣe màmá Rámọ́tà ló mú Rámọ́tà wá sí Èkó. Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi yá pọ̀ sí.
Ẹ mọ̀ yẹ.
Àwọn ló mú Rámọ́tà wá, àwọn dẹ̀ ló mú Rámọ́tà kúrò ń bíbá ẹ̀. Wọ́n dẹ̀ ti mú padà lọ sábúlé.
Ṣé ẹ rí mọ́mì wa? Mọ̀ ìyá ọkọ yín rí o. Ṣùgbọ́n ṣé ẹ rí ìyá Rámọ́tà? Wọ́n láìkí owó. Bí mo pọ́ táyà kẹ̀kẹ́ ń lọ fún wọn. Bí mo pọ́ ti mọ́tò ń lọ fún wọn. Mo mọ̀ dájú pé nítorí owó ni wọ́n ṣe gbé Rámọ́tà wá gbé fọ́kọ, nítorí wọ́n fẹ́ràn owó ju ẹ̀mí wọn lọ.
Ẹni sùúrù, Rámọ́tà yín ó dúdú àbò pupa?
Fẹ́rẹ́fẹ́ bí áńgẹ́lì nígbà ó pupa ni, ó pupa ọmọ látòrí dé sàlẹ̀ ni. Ọmọ ìyàwó ọjọ́ kan.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé nǹkan tẹ́ ń sábà sọ fún mi sí pé Rámọ́tà ò tí padà sábúlé báyìí?
Ìrì eégún tí ń jẹ́ Rámọ́tà lábúlé.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé bàbá olówó kan ló tọ́jú ẹ̀ síbi? Ta ló sọ fún yín?
Àbúrò Rámọ́tà ni, torí pé èmi àti rẹ̀ ìwọlé ìwọlé dé èmi àti rẹ̀ ó lẹ̀pọ̀ báyìí búrẹ́dì àti mẹ́mẹ́ ni. Òun ló fún mi ládírẹ́sì bí.
Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí Rámọ́tà ò gbèbí ń sìn, kò sí Rámọ́tà ń bíbà. Bó tó bá yẹ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ fún mi, tó bá yẹ pé Rámọ́tà kan náà lẹ́ ń sọ, tó lè jẹ́ pé pọ̀ sí tèmi náà lẹ́ ń sọ, ẹ̀yin má wòrí. Èmi máa ṣèwádìí. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Tó bá rí bẹ́ẹ̀, mo fi ń dá yín lójú pé Rámọ́tà ń padà bọ̀ wá bá yín lábúlé. Ó sì rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ kàn ra fún mi ní nọ́mbà tìyín, èmi máa pè yín, ẹ̀yin má wọrí.
Ẹ ṣe tí yóò ní bàjẹ́ mọ́ mi wá, gbogbo nǹkan yín tí ń dún kò ní bàjẹ́, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run máa gbé yín lórí sókè ní ẹjọ́ owó.
Kò gbọ́dọ̀ bàjẹ́. Kò tí ẹ gbọ́dọ̀ bàjẹ́. Alẹ́ fún mi nọ́mbà yín.
Gbogbo nǹkan yín tó ti dá ò ní bàjẹ́, òkè òkè báyìí lẹ́ẹ̀mọ́ lọ, wọn ò ní sí nídìí ẹ.
Alẹ́ fún mi nọ́mbà yín, kí ló ṣẹlẹ̀ gan-an?
Má bínú, ẹ má bínú, kàn lára ni.
Ó kò lè ka yín lára tó bó ṣe Kẹ́mi lára ń sìn, torí ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yìí, tó bá fi lè jẹ́ rọ́lẹ́ wá pa fún mi, nǹkan tí máa fojú rí ẹ̀ ní láìkẹ́. Ẹ fún mi nọ́mbà.
Ìparọ́kẹ́ 08035381041.
Alẹ́ fún mi nọ́mbà yín ná. 35. Ẹ má ṣe mistake o.
Ẹni bẹ Ọlọ́run ọmọ ojú wọn máa ń rí tó láyé o, Ọlọ́run ní sọmọ. Inú òkùnkùn láàyè ìmọ̀lẹ̀ bẹ̀ láyé wá kiri, kò yẹ kó lè tó báyìí o, abẹ́ òrí bí.
Ẹ má pààkó, ẹ kọjá, ẹ kọjá, mi fẹ́ kó
Scapegoat bẹ́ẹ̀ la ò mọ̀ ká máa
Ṣé ẹ máa wo bọ̀bọ́ yìí tó sọ fún mi pé òun lọ Maryland? Ṣé Maryland ẹ lélẹ̀?
àṣírí ni ohun gbogbo làkọsílẹ̀ ń bẹ fún.
Maryland ló di Lẹ́kí.
Kákọsílẹ̀ ibi má dé bá wà ní kádàrá ẹni kò ṣe dọ́gbọ́n sí ó máa ṣe o.
Rámọ́tà rèé. Rámọ́tà.
Ire ń bẹ níbẹ̀ ibi dúró, àgbà ń sọ̀rọ̀ ó lára gbọ́n ẹ ṣáà.
Sọ òótọ́ ni. Ah! Rámọ́tà ń fọkọ mi. Ah! Okay. Rámọ́tà. Okay. Ẹ bá mi ṣe rí ibi tí mọ́tò tí mò ń tẹ̀lé wá yẹn, ibi tó ti kúrò yẹn, ibẹ̀ ni kẹ́ bá mi páàkì sí. Ṣé gbọ́? Rámọ́tà ń fẹ́ ọkọ mi. Rámọ́tà gba ọkọ mọ́ èmi lọ́wọ́. Ó tún lóyún fún un. Mi ò dẹ̀ mọ̀ lẹ́kọ̀ọ́ yìí.
Pọ̀ sí o try. O try gan-an. Ṣùgbọ́n wàá bá mi ń bẹ̀. Àwa mọ ẹni tó mọ géèmì play jura wọn lọ. Ẹ̀yin méjì, wọ́n ti máa fojú yín rí. Ok. Ẹ start ẹjà lọ.
Pẹ̀lú nǹkan tó kálẹ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni o. Ọkùnrin burú o.
Gan.
But ọkùnrin tó burú wọ́n ṣe bí tèmi o, èmi ò ń ṣòro èèyàn bẹ́ẹ̀ o. Ah, no, no, no. Ó mọ̀ pé gbogbo nǹkan tí mo pè sára yìí, ìwọ ló rà á fún mi náà. Tí ó bá sì ti tiẹ̀, báwo ni fẹ́ jẹ́, mo fẹ́ jẹ́ èèyàn? Ẹ́ wá, but ó sọ fún mi pé o ti ṣẹ́yún fún ẹ, tó jọ múlẹ̀ sí i náà.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ látàárọ̀? Mi ò lè bímọ mọ́. Ó bà ilé ọmọ mi jẹ́, ẹ̀mẹ́rin ni mo ṣẹ́yún fún lórí burúkú ẹ̀. Ó dẹ̀ bá mi mulẹ̀ báyìí lọ́jọ́ náà lọ́hùn. Ó lóun ò ní dà mí, òun ò ní fẹ́yàn ọkọ, òun ò ní fún anybody lóyún. Ṣé kò padà wá?
Ilé tó wá ṣe, ṣé kò tí wá dé báyìí?
Tèmi ti bá mi, ó ti tán.
Baby, ní sùúrù, kí ni nǹkan tí o fẹ́ kí nǹkan tó fẹ́ ṣe gangan gan sí, kí ni nǹkan tó fẹ́ ká ṣe?
Mo fẹ́ mú ọmọ yẹn kúrò lọ́nà mi. N tó mú ọmọ yẹn, òun tó rò, òun tó kì láyà. Mo fẹ́ káwọn tó kì láyà kó sunkún ẹ̀.
Iye ọmọ ẹ.
Mo fẹ́ kí ìyá ọkọ mi kó fojú sunkún báyìí ni. Tọmọtọmọ ni mo fẹ́ kó kúrò nílé ayé. Gbogbo ọ̀nà tí mo dẹ̀ máa lè gbà ṣe ni mò ń rò báyìí. Tó bá ti mọ̀nà yẹn kó tọ́ mi sí, tó bá mọ̀nà yẹn, màá wá ọ̀nà.
Ọkọ ẹ gangan gangan ló yẹ ká mú kúrò lọ́nà. Tá bá mú kúrò lọ́nà, èmi pẹ̀lú ẹ̀ máa fẹ́ra wa lọ.
Ọkọ mi ò tí yá, torí mi ò tí ṣetán pẹ̀lú pọ̀ sí. Tí bá ṣetán pẹ̀lú ẹ̀, ìwọ kọ́ ló máa kọ́ mi mo ṣe máa mú kúrò lọ́nà. Ó ti yẹ, ó sórí ọmọ Rámọ́tà yẹn, òun ni mo fẹ́ fi ṣe ẹgbà pàṣán tí mo fẹ́ fi nà gbogbo wọn. Ìyá Rámọ́tà á sunkún Rámọ́tà. Ìyá pọ̀ sí á sunkún ọmọ tó wà nínú Rámọ́tà. Ṣọwárí pọ̀ sí kò ní lè sunkún torí màá bí lẹ́jọ́ pé kí ló ń pa lẹ́kún. Á sunkún sínú, á máa kú sínú, òun ni mo fẹ́ kó kọ́kọ́ bá mi ṣe.
Wo, ó ní ọ̀rẹ́ mi kan, orúṣẹ́ tó ń ṣe nìyẹn, because mo rántí ọjọ́ kan tó bá yàn kan discuss ọ̀rọ̀ yẹn lórí fóònù nípa pé bí wọ́n fẹ́ bá ṣe orúṣẹ́ báyìí, mo rí tó ń sọ̀rọ̀ nípa owó, but tó náà pé owó ẹ̀ máa ń gara díẹ̀.
Mo forí inú ń bí mi. Mo lè fẹ́ mú Rámọ́tà kúrò lọ́nà. But mi ò fẹ́ nǹkan kan tó máa padà sọ́dọ̀ mi. Ó ti yẹ bẹ́yẹn sí torí ọ̀rẹ́ tó ń sọ ń sìn ṣùgbọ́n pé mi ò mọ̀ ọ́.
Gbàgbé nǹkan tó ń sọ yìí.
Ẹ kí lẹ fẹ́ ṣe fún Rámọ́tà? Ṣe máa lọ pa ni?
Eléyìí ó máa fún ní slow poison, ó kàn wá máa kú díẹ̀ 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 ní. Eléyìí máa ṣiṣẹ́ fún ẹ, iṣẹ́ tó wo ó máa ṣiṣẹ́ tó pé wọ́n kàn máa like ẹ̀.
Èló lẹ need?
Sórí ó like owó, because ọjọ́ tí mo rí tó ń bá yàn yẹn sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ₦5 million, but ọlápò jẹ́mi mo fẹ́ gbé ṣe wa tó lè pé ọ̀rẹ́ tèmi ni, ó yẹ kó lè gbà bí i ₦3 million, but tá bá ti rí ẹ, iṣẹ́ ti ṣe.
Sórí owó yẹn ò ṣe problem. Máa fún 3 million, tó bá wá ṣiṣẹ́ yẹn parí, tó bá dà, máa fún 2 million sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún Bẹ́ẹ̀ ni.
A máa jẹ́ 5 million padà yìí. But èmi wà wò pé òjì yá kúkú pa ọkọ ẹ ká.
Àní mi ò tí ì fẹ́ pọ̀ kàn sin òde fọkọ́lẹ̀. Mo ò tí ì ṣetán pẹ̀lú ọkọ mi. Mi ì tí ì gbà nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n fún un sílẹ̀. Eléyìí ni ká mú kúrò.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ìgbà wo gangan ló fẹ́ arrange owó sí so wá lè.
Màá send ẹ̀ sí account méjèèjì mi ni màá ti send ẹ̀ sí ẹ, má worry.
Nísinsìnyí.
Tani ẹ̀? One minute, I'm coming.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣẹ́yìn ní Rámọ́tà?
Èmi ni, kí ni mo lè ṣe fún yín?
Ẹ látọ̀dọ̀ Mr. Kọ́sìnì.
Oh, ẹ máa wọlé bọ̀. You're welcome.
Ah. Ramata. Ramata.
Doctor, ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́? Is she okay?
Luckily, your wife and the child made it.
Bravo!
But then, I'm curious how we found chloroform amphetamine in your wife's system.
Yeah! I don't understand that, doctor.
It's a very, very dangerous poison. Yes. We call it slow poison because, yes, it kills slowly.
Poison.
Yes.
Poison nínú ìyàwó mi.
Yes.
How come? I don't understand. I don't know. Èmi àti anybody ò jà, ká má bàa sọ pé ó trace. In fact, kò sí anybody tó mọ létí ìyàwó mi ń gbé. Èmi àti mọ́mì mi nìkan.
Ẹ wá ní ẹnìkan tẹ̀lé fúnra sí pé ó lè poison ìyàwó yín.
No, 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 no.
Mr. Kusi.
Yes. Mi ò ní anybody. Okay. Ẹ má worry, doctor. Something can actually help out.
Scapegoat bẹ́ẹ̀ la ò mọ̀ ká máa ń wò. Àṣírí ni. Àrìnbàdàn láàmì kọ̀rọ̀ yàrá kí má bá wọn pàdé ẹni fàkókò ẹni ṣòfò láyé yan. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ, àṣírí bẹ́ẹ̀ náà rẹ̀ ọ́, àṣírí ni.
Bọ́lẹ̀. Bọ́lẹ̀.
Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀ o.
Kí ló dé? Ní sùúrù náà ọ̀nà báyìí, ní sùúrù kì í jáde fún.
Stop asking me questions. Officer, òun nìyẹn, ẹ arrest ẹ.
Madam, you are under arrest for attempted murder of Mrs.
Yes. For.
Ramota.
Ẹ ní sùúrù.
Arrest her.
Yes, sir.
Ta ló ń jẹ́ Mrs. Ramota?
Eh? Má pretend. Irú pretense òṣìwò ni Ramota ọmọ ọ̀dọ̀ wa. Ramota wa, Ramota wa kan náà, Ramata, Ramat.
Okay, Ramota. Okay.
Yes.
Kí ni connection ìwà àti Ramota? And then why are they calling her Mrs.?
Oh, that is not the issue here.
Oh, it is the issue. Because ó ní láti sọ fún mi reason tí wọ́n ṣe máa pe ọmọ ọ̀dọ̀ wa tàti lé lọ ní Mrs. Ramota. Kí ni reason tó ṣe máa bí ọlọ́pàá wá arrest mi fún Ramota? Kí ni connection ìwọ àti Ramota?
Hey, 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 wo Bùkúnmi, ìyẹn kọ́ ni issue tó wà níbí o. Issue tó wà níbí ni pé wọ́n ní o fẹ́ pa Ramota. And prove her wrong.
Mo fẹ́ pa Ramota. Kí ni reason mo ṣe fẹ́ pa Ramota?
I don't know. Wọ́n ní kò answer question yẹn.
Kí ló ṣe tí mo ṣe fẹ́ fi pa Ramota? Kí ló ṣe tí mo ṣe fẹ́ fi pa? Ìwọ ọ́fíìsà, ọ́fíìsà, ẹni sùúrù, ẹ̀ mọ̀kọ́ tó ṣẹlẹ̀. Ṣe rí ọkọ mi, èmi mo ti ń fẹ́ látọjọ́ ìmú dẹ̀ mọ̀ wáyé.
Okay.
Ṣe understand? Ó máa ń ní ìgbóná ara. Tó bá dẹ̀ ti dé sí bó mo máa sọ̀sọ́ kó sọ mo máa ṣẹ̀ṣẹ̀ kú ṣe káàkiri. Ẹ má yẹ kó dà yín láàmú. Ẹ̀yin ẹ má worry, tí family problem ni a máa sort ẹ̀. Máa gbé lọ sí ọ̀dọ̀ doctor, wọ́n máa fún ní regular abẹ́rẹ́.
Wọ́n á fún ẹ ní regular abẹ́rẹ́. Ah, Bùkúnmi, àwọn ọlọ́jọ́ ẹ̀ní, àwọn alálẹ̀ ni wọ́n á jẹ́ kó fún ẹ ní regular abẹ́rẹ́. Ìwọ ni wàá gba abẹ́rẹ́, wàá máa fi live life ẹ. Officer, she's pretending. Èmi.
So, excuse me, sir. Go and bring those guys.
Okay. Àwọn guys tó wúwo ni.
So ìwọ fẹ́ Ramota?
Èmi, ìyẹn kọ́ ló ń bẹ sọ.
Ìwọ fún Ramota lóyún?
Ọ̀jẹ̀ ìbò lóòmù kankan pa Ramota.
Àbí?
Ó wá sọ pé mo fún Ramota lóyún.
Ó fúnra. Àbí?
Officer ṣe ń gbọ́. Well, let me tell you something. Issue tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ikú ni. Ọ̀rọ̀ ikú ni.
Do you know them?
No, mi mọ̀, ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Òun náà ní na àbọ̀ máa gbọ́ kan tó ń sọ, ilé máa dín láì máa ní. So o mọ̀ mí mọ́, èmi boyfriend ẹ, o mọ̀ mí. Wo wo wo, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ sórí òkúta sí ẹsẹ̀ ti yọ síta o. Báwo ni ẹ ṣẹ́jú sí mi? Ojú bóyá ló ṣẹ́ sí mi. Wo nǹkan tó máa ṣe sí ni pé bó ti máa bẹ ọkọ ẹ kára sẹ́tọ̀ rẹ láàrin ara wa, kára yanjú ẹ̀ sí báyìí, kí ní kálukú máa lọ́ lọ tiẹ̀, kí máa lọ́ lọ tèmi, kó náà máa lọ́ lọ tiẹ̀. Mímí tẹ̀ máa pàdé ẹ mọ́ láyé láyé. Kí ló sọ?
Hey, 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 Mr. Man, má ever pè mí lọ́kọ ẹ̀. Mi ò kí ń ṣọkọ ẹ̀, mi ò kí ń ṣọkọ apààyàn. Mi ò kí ń ṣọkọ ìka èèyàn.
Apààyàn ni wọ́n náà.
Apààyàn ni ẹ́, Bùkúnmi.
Apààyàn ni wọ́n náà.
Èmi, báwo mo ṣe jápààyàn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Báwo mo ṣe jápààyàn?
Ṣe bó fẹ́ pa mí sáyé tẹ́lẹ̀ ni?
Oh, in what way?
Ó fẹ́ pa mí sáyé ni. Because tó bá ṣe pé ó fẹ́ pa mí sáyé, wọ́n ti gbàgbé ìlérí tó ṣe fún mi ni. Ṣó ti gbàgbé ìmùlẹ̀ tájọ ṣe ni? Ó gbàgbé. Èmi mọ̀ pé ìgbàgbé máa padà ṣe ẹ̀. Èmi mọ̀ pé ó máa padà dalẹ̀. Ṣùgbọ́n ilẹ̀ tó dà yìí, ó máa padà bí ẹ́.
Èmi ò dálẹ̀.
Ó dalẹ̀.
Mi ò dálẹ̀.
Ó dalẹ̀.
Mo dalẹ̀ gbogbo lẹ́yìn tí mo ṣe fún ẹni mo mú ṣẹ. Fine, mo mistakenly or èmi ni mo fà tí womb ẹ fi bàjẹ́. Mo dẹ̀ sọ pé mo máa fẹ́ tí womb yẹn, tí womb tó bàjẹ́ yẹn, and I did. Nígbà tí bàbá àti ìyá ẹ kú, mo sọ pé màá ṣe bàbá àti ìyá fún ẹ. I did. So what else are you talking about?
Ó mú ìlérí ṣẹ.
Yeah, I fulfilled those promises.
Ẹ ó ṣe ìlérí yẹn ṣe bó ti padà fún Rámọ́tà lóyún, ó ti padà sọ Rámọ́tà dìyàwó, ó padà mú ṣẹ. Ṣùgbọ́n jẹ́ wá sọ kíní kan fún ẹ. Ó ṣe èmi o, èmi lò wọ ni mo fi ẹ́ ṣe scapegoat ni, ṣùgbọ́n Ọlọ́run ló yọ ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, Ọlọ́run yọ ẹ́ ni.
Scapegoat. Kí ló mean?
Kí lèmi mi?
Yeah.
Ṣé ìwọ̀n rántí? Ẹ mélòó ni mo ṣẹ́yún fún ẹ ní ayé mi?
Well, nígbà ìmọ̀ ẹ̀mẹ́rin mo bọ́ mo fún ẹ lówó kò ṣẹ lẹ́ẹ̀mẹ́rin nìyẹn. I gave you, yeah, it was my money.
Ó fún mi lówó kò ṣẹ́. O dẹ̀ ló nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ lóyún fún ẹ lẹ́ẹ̀mẹrin. O ò lo kọ́ńdọ̀mù, ò rántí pé kọ́ńdọ̀mù wà, àbí? O wá ní kémi lọ máa ṣẹ́yún kí n gbàbẹ̀ sọ́dá. Mo wá sọ fún ẹ pé wùn mí bàjẹ́. Tó bá gbé ní tòótọ́ wùn mí bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́, tòótọ́ bó ṣe máa lọ fẹ́ Rámọ́tà náà nìyẹn. Irú èèyàn bíi tiẹ̀ báyìí. Ṣé ìwọ kankan kọ́ ló ṣẹ̀mí tẹ́lẹ̀ o? But ìwọ náà ti ṣẹ̀mí sìn. Ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ ṣẹ̀mí ọkùnrin bíi tiẹ̀ ni. Nígbà tí mo wà secondary school ló bá gbé mi, ó fún mi lóyún. Ó fún mi lóyún tán, ó wá tàn mí wá. Ó gbé nǹkan fún mi mu. Nǹkan tó fún mi mú ba agbolé ọmọ mi jẹ́, wọ́n láti yọlé ọmọ mi kúrò, ó wá sá lọ. Nígbà tí mo wá pàdé ẹ̀, èdè tó lò fún mi nígbà yẹn ni pé I love you. Ìgbà tí wọ́n lọ sọ I love you, mo rò pé mo láti test one love ẹ̀. Mo wá parọ́ fún ẹ pé mo lóyún. Mo get it right. Because the same thing náà lòun náà sọ. Kí n lọ ṣẹ́yún. Mo wá múyún. Mo ṣe ìkíní, mò ń wù ẹ́. O tún ṣe lẹ́ẹ̀kejì, bàtọ́ fẹ́ ṣe mo tún ní lọ kọ́ńdọ̀mù náà ní ìdí kọ́ńdọ̀mù love mi, o tún fún mi lóyún, mo tún ṣe. O tún lẹ́lẹ́kẹta, o tún ṣe, o lo kọ́ńdọ̀mù, mo tún ṣe. Ó wá dé lẹ́ẹ̀kìnní, mo wá parọ́ fún ẹ pé wùn mi ti bàjẹ́. Ìwọ wá ṣèlérí pẹ̀lú èmi pé ò ní fẹ́ lòmí mọ́, ṣé ò padà fẹ́ lòmí?
So, no, so what you're telling me ni pé kí n tó pàdé ẹni womb ẹ ti bàjẹ́ already. Ó wá parọ́ fún mi.
Ó yẹ kí pa ẹ́ dànù ní bẹ́ẹ̀ ni.
Ìkànnì, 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 arrest her!
Pa mí, pa mí, pa mí, má fọkàn mi, máa mú, máa mú.
Ìkànnì, ìkànnì, ẹ bá mi gba kọ́kọ́rọ́ mọ́tò mi. I bought it for her. I bought it for her. I bought it for her. Ìkànnì, ìkà obìnrin. I did everything to make you happy.
Ta ló mọ̀ di ọ̀rọ̀ kó wá rí? Inú òkùnkùn láàyè, ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ láyé wá kiri. Kò yẹ kó lè tó báyìí o, abẹ́ òrè gbé. Scapegoat bẹ́ẹ̀ la ò mọ̀ ká máa wò. Àṣírí ni olóye ló lè ń yé. Mọ̀mọ́dé bá ń gègé ní gbó. Àwọn àgbà wá fọwọ́ lẹ́rú, wọn máa wòye, wọ́n máa wòye, wọ́n máa wòye. Bọ́mọdé ń gègé ní gbó. Àwọn àgbà fọwọ́ lẹ́rán o, wọ́n ń wòye. Wọ́n wo bí tígi máa ń wó sí. Gbàbí má gbà bẹ̀ yẹn, gbà bẹ̀ yẹn má gbà bí. Kẹ́ni má máa ṣìnà máa ní ọ̀rọ̀ yìí ga kàyà o. Ẹni bẹ Ọlọ́run ọmọ ojú wọn máa ń rí tó láyé o. Ọlọ́run ní sọmọ. Inú òkùnkùn láàyè, ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ láyé wá kiri. Kò yẹ kó lè tó báyìí o, abẹ́ òrí bí. Scapegoat bẹ́ẹ̀ la ò mọ̀